Rally tí Mákindé ṣe ní Ọ̀yọ́ State tán ti wọṣọ òfin tán ṣe G5 yẹn, Ibẹ̀ ní problem yẹn ti ń bẹ̀rẹ̀ pé G5 tẹ́ ṣe yìí, ó máa pín party.
Tán ti wọṣọ kankan náà.
Wike dẹ̀ ready láti pín láti da party yẹn rú.
Máa yẹn ti dijú tán o.
Bẹ́ẹ̀ ni, so èyí tó fi mú Àtìkù gan lọ síbàdàn fún campaign tí Ṣèyí Mákindé ò sí ń bẹ̀, ọ̀rọ̀ ẹ ní bánú.
But ṣé kó tó pé a máa tẹ̀wájú mbẹ̀ yẹn, ẹ jẹ́ ká yiri kíní kan wáyé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àgbàgbé pé bóyá inú ń bí yín sí Yorùbá Nation, ẹ̀fọ́ wọnú.
Tinubu bí mi sí Yorùbá Nation, bá ṣe ń gbọ́ mi, èyí ti lé ẹ tó ṣojú wọn jáde.
Oh. Ẹ lé Tani?
Wọ́n ti rí àpá lára ẹ tó ṣojú wọn.
Láì níbo?
Ṣùgbọ́n àwọn olórí kan máa sọ pé ẹ wo ti Jésù mọ́ mi lára.
Àwọn wo? Ẹ̀yin ní ẹ̀yin mọ Jésù.
Wọ́n mọ láwọn ẹ̀ta.
Ẹ̀yin mọ Jésù. Ẹ̀yin mọ Jésù. Bí APC mọ Jésù. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run ò tákùn láì.
Mo fẹ́ kí a gbé kinní kan yẹ̀ wò. Táyé bá kọ́ sọ̀rọ̀, àwọn èèyàn lérò pé bóyá hatred wà ń bẹ̀. Mo fẹ́ kẹ́yìn kọ́kọ́ sọ. Kí lẹ rò pé ó fa gbogbo tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ọ̀rọ̀ olóyè Sunday Igboho fi já síbi tó já sí yẹn? Kí lẹ̀yin rò pé ó fa nǹkan tó fi jẹ́ pé ọ̀rọ̀ olóyè Sunday Igboho padà já síbi tó já sí yẹn? Because akíkanjú tó ready láti jà fún anything, ìgbà tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn níbẹ̀rẹ̀, olóyè Sunday Igboho ti rí i pé bí kinní ṣe ń lọ yìí, a gbọ́dọ̀ gbìjà wọn ọmọ ìyá wọn, bàbá wa ilẹ̀ Yorùbá.
Ọmọ ìyá bàbá.
Ló fi jẹ́ kí ibi ọ̀rọ̀ Fúlàní darandaran kọ́ ti bẹ̀rẹ̀. Mí wàá mẹ́ni tó push wọn àbẹ́ni tó lọ tì bọ̀ wọn lára pé kí wọ́n á gba country. Ojú wò lè rí i pé kí lè rò pé ó fa ntòlóyè Sunday Igboho fi bára wọn níbi tán bára wọn?
Ẹ ṣe olóòtú, ẹ ṣe, mo dúpẹ́. Mo tiẹ̀ like ibi tá a gbé gbà yẹn. Sẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa sọ wípé ojúlàgbà ń rọ ẹ, ojúlàgbà máa ń yá.
Ojúlàgbà ń yá, kò kì í yanu, bẹ́ẹ̀ ni.
Yanu. Mo dẹ̀ ṣẹ̀ máa wá, mo ṣẹ̀ fẹ́ sọ èwo irú tèmi.
Kò ń ṣe ti Yorùbá Nation.
Kì í ṣe ti Yorùbá, títọ́dọ̀ tèmi.
Tọ̀dọ̀ tí bẹ́ẹ̀ ṣe rí.
Lórí ti ààrẹ.
Ààrẹ Gani Adams.
Ààrẹ Gani Adams.
Ok.
Lóòótọ́, nígbà tí gbogbo awuyewuye kọ́kọ́ bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwa náà mo bínú pé àà, kò sí bó ṣe lè jẹ́, at least ó yẹ káàrẹ náà dìde nǹkan nǹkan.
Ìyẹn lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho?
No, kí tẹ́ ṣe lórí rògbòdìyàn
Ok, lórí ilẹ̀ Yorùbá gangan, ok, generally.
Mo ń bọ̀ lórí ti Sunday Igboho yẹn, ibẹ̀ mo máa land sí.
Ok.
Àwa rẹ̀ ni tó tún wá dìde nìyẹn. Kí ló dé tí bàbá yóò ṣe support ẹni yẹn?
Ìyẹn ààrẹ.
Ààrẹ. But gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, èmi kì í ẹ jẹ́ kí n sọ pé mo kì tọmọdé bọ̀ pé Ẹ mo ń bọ̀, Aláàjì.
But èmi gbọ́ nǹkan kan.
Mo kì tọmọdé bọ̀ pé bóyá rẹ̀ ń jẹ́ lọ́sìn pé wọ́n ti rí èèyàn kan tó ń
Ok, bẹ́yìn ṣe ròǹgbà yẹn.
bẹ́ẹ̀ mi ṣe èròǹgbà yẹn. Gbogbo èèyàn náà ń ja pátá, wọ́n ṣe gbogbo ẹ̀.
Èébú pọ̀ tán Gani Adams gbà yẹn.
But àwa mọ̀ pé ààrẹ mọ Ìtọ́rí tí wọ́n fi sọ̀rọ̀.
ìtàn rí. Kò nídìí kí n sọ tẹ́mi gbọ́ mọ́ gbà yẹn, tí mo gbọ́ náà lẹ́yìn tí ń sọ yẹn.
Ṣé ti understand? Kò àwọn mọ ntọ́rí. But mistake tí mo kọ̀ rí pé ààrẹ ṣe ni mi wá lè sọ o, bóyá pé
Olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho, wọ́n kọ̀ wọ́n into caution pé aláyé bó ṣe ń jà yẹn kọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀.
But
Wọ́n sọ bẹ́ẹ̀, ààrẹ sọ.
Tábà tún máa wo olóyè Sunday Igboho, tábà ní ká wò wọ́n, lóòótọ́ akíkanjú èèyàn ni wọ́n. Wọ́n jà, but ìwà tó wà nù mí ni màá ṣe yẹn ló tí wọ́n dé ibi tí wọ́n dé yẹn, tó jẹ́ káwọn èèyàn mislead wọn.
Ok, ẹ rí i pé àwọn èèyàn ló mislead wọn.
Àwọn èèyàn ló mislead wọn. Àwọn sẹ́rí, ọ̀tọ̀ níjà tó ń jà.
Bẹ́ẹ̀ ni, torí bí bẹ̀rẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́.
Pẹ́pẹ́, ọ̀tọ̀ níjà tó ń jà.
Fúlàní ajínigbé, gbogbo àwọn èèyàn ti sọ pé ẹkùn ọkọ̀ Fúlàní, ẹkùn ọkọ̀ Fúlàní.
Later ni àwọn lèèyàn kan lọ́mú ti Yorùbá Nation wọlé.
èèyàn kan wọ́n Lọ canvas wọn.
Níwọ̀n mọ̀ wípé bó ṣe máa jẹ́ nìyẹn, bọ́ àròjinlẹ̀ ní Babadami òrù, because ká ní pé wọ́n ti ibẹ̀ ni mo ti sọ pé mi máa blame ààrẹ again as gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ mi ṣe rò pé ó yẹ kí wọ́n pe Sunday Igboho ń pé sórí n tó wà lórí ẹ̀, má kúrò lórí ẹ̀ o, má bá wọn jàjà Yorùbá Nation.
Wà lórí ti Fúlàní darandaran.
Fúlàní Darandaran.
Báwọn fà á, àwa gan máa dá sí i.
But mi ìwà lè sọ bóyá wọ́n
Ṣé ẹ rántí pé olóyè Sunday Igboho lọ kí ààrẹ Gani Adams níjọ́ kan?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
So mo wà very sure ààrẹ ti sọ lórí.
DJ Babs á máa sọ̀rọ̀ wọn lọ, ààrẹ pè wọ́n. Ààrẹ sọ fún wọn.
Ẹ gbọ́n time yẹn.
Ààrẹ sọ fún wọn, olóyè Sunday Igboho dọ̀rọ̀ padà pé ààrẹ ti gbowó lọ́wọ́ àwọn gọ́fìmẹ̀ntì, wípé ààrẹ ń dojú ọwọ́ rú, olómú èdè àìyedè wá láàrin ààrẹ tí àwọn ọmọlẹ́yìn ààrẹ àtọmọlẹ́yìn Sunday Igboho tó fẹ́ fàjà gbà yẹn
Nítorí ààrẹ fúnra wọn gọ́dẹ̀ mọ ọ̀rọ̀ Yorùbá
ju Sunday Igboho lọ.
Bẹ́ẹ̀ ni.
Ju Sunday Igboho lọ.
Ààrẹ dẹ̀ mọ àwọn olórí.
Ju Sunday Igboho lọ.
Ọjọ́ tá a gbé ààrẹ wá sórí ètò wa, ààrẹ sọ kinní kan dé pé tí n bá jẹ́ tí mo tètè sunkún ni, ó yẹ kéèyàn bá wọn sunkún jọ yẹn. Ọjọ́ tá a interview ààrẹ Gani Adams ń bí, wọ́n ní sáré gọ́ọ̀bù táwọn ń dé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kì í ṣe pé bóyá wọ́n like ẹ̀.
Pé àwọn like ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ní kò dẹ̀ ṣe recommended o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní underground tí wọ́n fi àwọn sí, wọ́n ní 6 months òkùnkùn nìkan làwọn ń rí.
tí wọ́n fi àwọn sí.
Rí, bẹ́ẹ̀ni.
Àwọn ò rí ìmọ́lẹ̀ kankan láàrin oṣù 6.
Fà.
Ìyẹn ni pé wọ́n fẹ́ jẹ́ kí olóyè Sunday Igboho kó bọ́ sínú situation yẹn.
Situation yẹn.
Wọ́n ní làwọn fi ń pariwo ńgbà yẹn pé ìjọba ò ṣe bájà, but tó wá ń dùn mí ni pé bẹ́ẹ̀ DJ Babs, bí ọ̀rọ̀ tẹ̀ ń sọ pé àwọn kan lọ canvas olóyè Sunday Igboho, ṣe ń pé tá a bá wá jẹ́ pé àwọn èèyàn kan ló lọ canvas wọn lóòótọ́, ìka làwọn èèyàn bẹ́ẹ̀ o.
Òun ni Yorùbá ṣe ń sọ pé màjàmásálà máa kíkọjú. Ká ní pé olóyè Sunday Igboho ti rí, wọ́n ti rò dáadáa.
Bá ààrẹ Gani Adams ṣe rò yẹn.
Ká tẹ̀sán pé wọn ò tiẹ̀ rí ro báyìí Gani Adams ṣe rò.
Bẹ́ẹ̀ yẹn Ok, tán dúró sórí ọwọ́ ẹ̀yin Fúlàní máa bá yín fà á o.
Wọ́n jókòó sórí pé ẹ jẹ́ kí n wo Ẹ jẹ́ kí n wo ibi tí àwọn pípù yìí tán, ẹ jẹ́ kí n ro ibi tí wọ́n ń tì mí lọ. Bọ́ olóyè gangan ò rò.
Wọn rò débẹ̀.
Wọn ò rò rárá, wọn ò tiẹ̀ rò rárá. Àwọn náà kọ́ ni ah lóòótọ́ ni, ẹ jẹ́ ká jàjà ká gbòmìnira lẹ̀ Yorùbá.
Bínú tí wọ́n ṣe rí.
Bínú tí wọ́n ṣe rí. Òun ló jẹ́ wọn, òun ló sún wọn débi Tí wọ́n náà dé yìí.
ló sún tí wọ́n wà yẹn. Mo fún àtọmọdé lẹ́nu tó ọkọ Yorùbá Nation.
Mi tí ì rí ọkọ Yorùbá Nation dà, owó àtọmọ yẹn mi tí ì rí.
Ẹ máa fún yín létà, ẹ ti ok, ṣe ẹ ti bí ẹ ti Ẹ yín tú àṣírí lórí ètò.
Nígbà tẹ ẹ owó yẹn ni mo. Ẹ ò dà, ẹ má bínú.
Ṣe ẹ mọ̀ ṣe sọ?
Ẹ má sọ.
Ẹni.
Ẹ má sọ.
Tàdán.
Ẹ mọ̀ mọ̀.
Ṣe ẹ mọ̀?
Mọ̀ mọ̀.
Tó ẹ ayé bọ̀bọ̀.
Ẹ tún ẹ má pè ayé bọ̀, ẹ tún mi pè wọlé lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀ ṣe pé lẹ́ẹ̀kan kí wá kí n ṣe wàá sọ̀rọ̀.
Wọ́n máa tẹ́ǹsì February òjìnà, February òjìnà. Àwọn ẹni tó máa fi handkerchief lójú nù bí.
Jẹ́ ká introduce mi, ká pè mí wọlé.
Ẹ Ẹ introduce wọn.
DJ Babs.
Ẹ má fi yẹn, ẹ ṣáà má fi ìyẹn sí.
DJ Babs, ẹ bá mi introduce wọn wọlé.
Ayé bọ̀bọ̀, over to you.
Ọ̀dà ẹ ọkọ àwọn Yorùbá Nation ti wọlé báyìí.
Ìyàwó Yorùbá Nation ni.
Ẹ nípa ìbéèrè tẹ béèrè lẹ́kọ̀ọ́ lótú, ìbéèrè tí ó dáa lọ́pọ̀lọpọ̀ tó tọ́ ni.
Mo kàn wo ṣàkóso ọ̀rọ̀ yẹn.
pé Bóyá sọ tiẹ̀, bó ṣe yé àwọn, bó ṣe yé mi náà, èmi á sọ tèmi. Tàbá ṣojú pé bó tún ṣe yé àwọn èèyàn náà.
Ní ìwọ́n á tó sọ tiwọn náà.
Ní tilẹ̀ ń tọ́lọ́wọ́ lótú, èèyàn tí mo fẹ́ràn ni olóyè Sunday Igboho.
Ó tiẹ̀ lẹ́ràn fẹ́ lára.
Ní alákọ̀ọ́kọ́ bọ́ọ̀ tí ẹlẹ́ran fẹ́ àwọn náà mọ̀. Ní alákọ̀ọ́kọ́, àdúgbò tí ìyá mi kọ́lé sí lóṣogbo. Wọ́n kọ́lé sí ibẹ̀. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí olóyè Sunday Igboho rí. Èmi dẹ̀ ń kọjá lọ́ngbà yẹn.
Àti family member tiẹ̀ ni wọ́n tọ́tọ́.
Èmi dẹ̀ ń kọjá lọ́ngbà yẹn, mi ò mọ sí ní tó ṣẹlẹ̀ o, bọ́ tí mo rí pé ìyá tó dúró yẹn, wọ́n ní kẹ́ tó dólẹ́gbẹ̀ẹ́ wọn kó fún ní bail 200 cedi mẹ́ta fún ìyá yẹn.
200 200.
200 cedi báwo?
Àbí náírà?
200 naira, ₦200 note, bail mẹ́ta náà fún ìyá yẹn. So mo wá délé, mo wá sọ pé àmúrẹ́ nìkan bá bàbá wọn ní à ẹ̀ torí yẹn pé à Sunday Igboho ni. Mo ní à ok, ẹ̀ táyé fẹ́lẹ́ mọ́ ń kì ní. Ẹ jẹ́ padà sórí ọ̀rọ̀ mi. Ṣẹ́rí olóòtú tí olóyè Sunday Igboho ṣe ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó bá jẹ́ pé ọwọ́ yẹn ni wọ́n ń bá lọ.
Ìyẹn èwo náà ṣe ń bẹ̀rẹ̀ yẹn?
Nígbà tí wọ́n lọ ja, tán lọ bá wọn Fúlàní jà ní gangan.
Ogun gangan
Ìgbà tán jẹ́ ogun gangan yẹn, tán bá dúró lórí pọ́ìntì yẹn pé ibi tí àwọn darandaran, àwọn Fúlàní, gbogbo ìlú ilẹ̀ Yorùbá tán bá wà, tán bá ti ń fìyà jẹ Yorùbá, àwọn Yorùbá àwọn ò lọ jà padà ń bẹ̀. Tó bá jẹ́ orí ọwọ́ yẹn náà wà olóòtú, ẹ má yẹ ká tanra wa, gbogbo Yorùbá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà ló máa support Sunday Igboho.
Including Tinubu.
Mi ò ní parọ́ tàn yín olóòtú. Torí màá tán lọ ja ìjà yẹn, gbogbo Yorùbá ló fún olóyè Sunday Igboho Tínú àwọn èèyàn dùn torí pé Àwọn èèyàn rí attack tó ti fi jẹ àwọn ọmọ ilẹ̀ Yorùbá ń gbà yẹn.
ní táìmù yẹn. ọjọ́ lọ́jọ́ yẹn. Kò dẹ̀ sẹ́ni tó máa dìde.
Tó tún di pé àwọn tó tún jẹ́ àwọn ọba àwọn Fúlàní gbà yẹn, wọ́n tún ń jọba lórí àwọn Yorùbá nílùú nílẹ̀ Yorùbá.
Níbẹ̀ yẹn náà.
So wọ́n ti olóyè Sunday Igboho jáde ńgbà yẹn tí wọ́n ja ìjà yẹn gbà yẹn, inú àwọn èèyàn dùn, táwọn èèyàn dẹ̀ fún wọn ní support.
Ṣùgbọ́n at long going, àwọn wa realize pé nǹkan tá a máa gbọ́ ni pé àwọn fẹ́ yí pé àwa Yorùbá àbá Nàìjíríà ṣe mọ́, a fẹ́ gba òmìnira tiwa.
Pé lẹ́nu ọjọ́ òsì, kí la jọ sọ, kí là ń sọ, kí lẹ̀ tún ń sọ yìí?
So a fẹ́ gba òmìnira tiwa yẹn, ọ̀rọ̀ ti ń pín sí pé ó ti ń pín sọ́nà méjì nìyẹn lọ́dọ̀ tèmi. Ení, nígbà tí gómìnà àná, Governor Ládọjà, tó ti jẹ ọ̀tún ọba ní ìsìn ní Ìbàdàn.
Ní Ìbàdàn.
Ìbàdàn.
Nígbà tí wọ́n ń jẹ gómìnà gbà yẹn, gbogbo alámọ̀ yẹn pé followers wọn ni Olóyè Sunday Igboho jẹ́ ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, everybody ló mọ̀.
Ní under PDP.
Bẹ́ẹ̀ ni, under PDP ni, kò sí rọrùn kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń wo game yẹn gbà yẹn, nígbà tí olóyè Ládọjà ṣe tẹ́nà tán, ó dà pé slot Olóyè Sunday Igboho nìkan fààyàn sílẹ̀ fún governorship tí slot wọn tí ò já mọ́ ń gbà yẹn.
Ń bọ̀, kò yé, àárín yẹn ò yé mi.
Olóyè Sunday Igboho, wọ́n ní slot láti fa governor lẹ̀.
Governor.
Nígbà tí olóyè Ládọjà ṣe tán.
Láti fa governor.
Governor lẹ̀, láti fààyàn sílẹ̀ as governor.
Olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho. Àwọn náà, yes.
Láti fa governor.
Wọ́n ní Kì í ṣe àwọn kan, wọ́n ní team member ń gbà yẹn tó yẹ pé team wọn.
Team wọn yẹn.
Team wọn bẹ́ẹ̀ lẹ́yìn Ládọjà, ìgbà tí bàbá Ládọjà ṣe tán, láti fa governor sílẹ̀ ńgbà yẹn, bọ̀ team wọn, wọn rí team wọn ẹ̀ ló ń gbà yẹn. So ìgbà yẹn ni wàhálà ti ṣẹlẹ̀ láti Ọ̀yọ́ State.
Underground.
Underground, tó sọ pé àwọn ò ṣòṣèlú mọ́. Olóyè Sunday Igboho, táyà bá pè wọlé, àwọn tó bá mọ̀ rẹ̀, wọ́n máa testify sí ibẹ̀. Lọ́rọ̀ Yorùbá Nation ti ń jáde bọ̀ pé àwọn fẹ́ dá dúró, Yorùbá fẹ́ dá dúró. Ibẹ̀ lẹ́mi tí ń go against pé Yorùbá fẹ́ dá dúró, pé tẹ́ bá tiẹ̀ jà fún Yorùbá níbi tí wọ́n ti yan Yorùbá jẹ nílẹ̀ Yorùbá, ibo ló ti di pé Yorùbá fẹ́ dá dúró? Nígbà tó wá ní Yorùbá fẹ́ dá dúró, tí wọ́n mú ìgbà yẹn, àwọn èèyàn put support fún wọn pé tẹ́ni bá lè jáde tó ń jà fún Yorùbá, a máa support wọn. Bọ́ngbà tó wá lọ ń di pé wọ́n ti lọ ń di pé wọ́n ń rí àwọn lọ́balọ́ba fín, wọ́n ń bú ọba kan lónìí, wọ́n ń bú ọba lọ́la, wọ́n làwọn ọba wọn ò support àwọn. Káde má ṣe gbàgbé pé àwọn ọba tẹ́ni wọn ò support yìí, ìjọba ló fún àwọn ọba lọ́fíìsì nísìnyí o. Ọba kọ́ ló ń fúnra wọn lọ́fíìsì. Kì í ṣe Ọọ̀ni Ifẹ̀ ló fún ọba Ìwó lọ́fíìsì o. Àwọn state governor ló ń gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́.
Àṣẹ lé gbogbo wọn lọ́wọ́.
Ọba tí ò bá dẹ̀ ṣe dáadáa, wọ́n máa gbọ́ pa àṣẹ lọ́wọ́ ẹ̀ bá fẹ́ bá kọ̀. Eléyìí ṣe pé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe mọ́ o, wọ́n máa lo power government láti gba ọ̀pá àṣẹ padà. So àwọn ọba tá a dẹ̀ ń wò yìí, àmọ́ o bóyá àwọn ọba náà ń ṣe underground assignment tí wọn, àwọn ò mọ̀.
Àwa ò mọ̀.
Ṣùgbọ́n bàbá Sunday Igboho jáde pé àwọn ọba ò support àwọn. Ìgbà yára rí pé àwọn ọba díẹ̀díẹ̀ ń jáde tí wọ́n tí Sunday Igboho tán lọ visit wọn, tán put support.
Àwọn ọba ìgbèríko.
Àwọn ọba ìgbèríko bá àwọn first class ọba yẹn, kò sí ètò put support.
Àárí kankan Bẹ́ẹ̀ ni, àárí kankan tó ṣe.
So ìgbà tó ti di pé wọ́n ti ń bú lọ́balọ́ba yẹn, àwọn kan ti ń fà sẹ́yìn pé a fẹ́ gba Yorùbá Nation, a dẹ̀ ń gbọ́ àwọn tó jẹ́ olórí adé. Nígbà tá a bá gba Yorùbá Nation tán, àwọn ló fẹ́ jẹ́ olórí adé ní nǹkan tá a bá gbà. Bọ́ ibi tí èmi tí wọ́n ń rí pé Yorùbá Nation yìí kò lè lọ báwọn ṣe ń rí ni pé one, mo máa ń sọ̀rọ̀ ẹ̀ lórí ètò tá a bá ṣe program, House of Assembly, House of Rep, House of Senate, wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation rí mbẹ́ ipe kan tiẹ̀ gbéyàwó pé ìgbà tí àwọn kan bẹ́ẹ̀ ta tán.
Àwọn kan bẹ́ẹ̀ ta o tí wọ́n ń pariwo Yorùbá Nation o.
Bẹ́ẹ̀ ni, gbogbo àti Sunday Igboho tán lọ attack wọn mọ́lé tí wọ́n fi bọ́, tán fi escape, wọ́n sọ̀rí ní house pé ní House of Assembly lọ́yọ̀ State, wọ́n House of Senate, House of Rep, wọ́n gbé ọ̀rọ̀ yẹ̀wò.
Àti house kékeré àtàwọn ńlá méjèèjì tọ̀hún.
Ibẹ̀ lèmi tí wọ́n wò ó pé a fẹ́ gbàjọba, ọ̀rọ̀ Yorùbá Nation wọ́n gbé yẹ̀wò rí, ọ̀rọ̀ Biafra wọ́n fọjọ́ kan sórí ní House of Senate. Ṣé kìí ṣe pé àwọn èèyàn wá ń waste time ara wọn jẹ́ kákúkú support wọn Nàìjíríà pé bóyá Yorùbá la máa support tó máa di ààrẹ orílẹ̀-èdè ní tí ó gbà wá kalẹ̀? Ṣùgbọ́n ó dà pé àlàyé tèmi kò yá àwọn èèyàn gbà yẹn. Bí ọ̀rọ̀ tí ẹnìkejì mi sọ nípa ọ̀rọ̀ Gani Adams náà, ká má ṣe gbàgbé pé Olóyè Sunday Igboho kọlu Gani Adams pé ìjà fẹ́ wáyé gbà yẹn.
Ńlá ní time yẹn.
Ìjà gbá. Ká má tún ṣe gbàgbé pé Olóyè Sunday Igboho tún kọlu MC Olúọmọ náà gbà yẹn. Ó ṣe wá jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ Yorùbá tọ́tọ́ Yorùbá ni Olóyè Sunday Igboho tó ń fìjà kọlù. Báwo ni Yorùbá Nation wá ṣe fẹ́ wáyé? Ìyẹn bẹ́ẹ̀, màá dárúkọ bàbá wa Wọlé Ṣóyínká. Mi ò gbọ́ pé wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation rí. Àwọn tó jẹ́ leaders wa.
Àmọ́ Àwọn lọ kí Olóyè Sunday Igboho ní Kútọ̀nù time kan.
Ẹ tó máa lọ kí, ṣé bí Yorùbá ni wá.
Lórí personal, ok, lọ kí personally.
Ebi bàbá Ọbásanjọ́ náà lọ kí.
Àti ẹ̀rí tiwọn, ṣùgbọ́n tí Wọlé Ṣóyínká yẹn, àjọ rí wọn báyìí ní tẹ̀sán ni pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n lè lọ.
Kí ló dé tí bàbá Ọbásanjọ́ tí dúró wọn sọ̀rọ̀ Yorùbá Nation rí pé ah?
Ipe àwọn ṣetán láti jà fún Yorùbá nation.
Bàbá Ọbásanjọ́ tiẹ̀ sọ̀rọ̀ Yorùbá nation.
No, ipe kí wọ́n sọ pé kúrẹ́ táwọn àwọn ṣetán láti jà fún Yorùbá nation.
Ìtí mo sọ náà nìyẹn pé Ìtí mo sọ náà nìyẹn pé bàbá Ọbásanjọ́ wọ́n sọ̀rọ̀ Yorùbá nation, wọ́n dìídì sọ nípa àwọn ò fọwọ́ sí.
Ebi ex president ni wọ́n. Ipe statesman dẹ̀ ni wọ́n. Ó yẹ kó dìde bí ọmọ Yorùbá wípé àwọn ṣetán láti jà fún ọmọ Yorùbá tí yà ń jẹ.
Wọ́n làwọn ò fọwọ́ sí. Wọ́n láwọn ò tiẹ̀ fẹ́ kí
Ẹ báwọn náà rí tó ń ṣẹlẹ̀ sọmọ Yorùbá. So ibẹ̀ ló ti yẹ ká rí pé àwọn tá a rí bíi leaders tó jẹ́ Yorùbá gan, wọn à pull support fún Yorùbá nation. Nígbà tó dẹ̀ ti jẹ́ pé wọn à pull support yẹn, ibẹ̀ ló ti yẹ kí àwa tá a wá jẹ́ Yorùbá nation yìí, ọgbọ́n ọgbọ́n ló wá fi yẹ ká máa ṣe wípé ìgbà tó ti jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì la fẹ́ bá dì báyìí, ká wá máa bá wọn ṣe politics pọ̀, ká máa jẹ́ káwọn ọmọ wa táwọn bá ti wà ní House of Assembly, bóyá ní gbogbo Yorùbá state
Bí ò tiẹ̀ ju márùn-ún lọ kéèyàn ní nínú wọn.
Táwa jẹ̀ sí ní méjì lọ́yọ̀ state, ta ní méjì lógùn state, ta ní lọ́sùn state, ta ní lẹ́kìtì.
Tán parapọ̀.
Tá parapọ̀ àmọ́ pé tá bá ti ń sọ̀rọ̀ Yorùbá nation díẹ̀díẹ̀, a máa múra wa jáde níbẹ̀.
àti èrè yẹn bíi méjì kan tó wà lọ́wọ́.
Ṣùgbọ́n a ṣe yẹn grassroots wa, a plan kankan bóyá tá à ń ṣe ni pé ìjà la fẹ́ fi jáde pé a fẹ́ gba òmìnira. Táwọn kan náà bá sọ wá sọ pé ẹ táwọn fẹ́ gba òmìnira kò easy. Òótọ́ ni kò easy, ṣùgbọ́n ọgbọ́n ọgbọ́n ló yẹ ká fi gbà. Tá a bá ní ká máa ṣe báyìí lọ́dọ̀ọ́lá lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation àfi táwọn fẹ́ tara wa. A kàn máa fẹ̀mí àwọn ọ̀dọ́ wa wéwu ni.
Ní kúkúrú èdè.
Torí àwọn daddy wa ò lè jáde, mummy wa ò lè jáde.
Ní kúkúrú èdè, ẹ ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo fẹ́ rán yín létí padà. Kí ló jẹ́ kó lóyè Sunday Igboho bára wọn ní condition yẹn?
Ní condition tó wáyé, ẹ ṣe olóòtú, ọ̀rọ̀ tó lé lẹ́gbẹ̀rẹ̀ yìí.
Torí mọ́ ká mi lára tí n bá rántí bí ẹ̀gbọ́n yẹn ṣe wà bí ó wà.
Condition tó wáyé, àdúrà tèmi kọ́kọ́ ṣe ni pé Ọlọ́run bá òkè yóò mú wọn kó ń bẹ̀.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun, àmín.
Condition tó wáyé, irú condition tẹ́ fi mọ́ akíkanjú èèyàn nìyẹn. Àwọn ànígbàdúrà pé kẹ́mi wọn bọ́ síbẹ̀ ká máa sọ pé Sunday Igboho Hero ni.
Hero ni o. Káwá hero wọn ń ta.
Hero tiwọn.
Káwá hero ẹ̀ ń ta.
Ojú ayé wọn ló máa wà.
Àmín, àmín.
Nítorí pé ìjà tí Sunday Igboho jà, èmi ṣe Yorùbá nation, ṣùgbọ́n ìjà tí wọ́n jà, ìjà ìfẹ́ ni. Ṣùgbọ́n ìjà ìfẹ́ tó wá jà yẹn, àwọn kan wá lo opportunity yẹn láti make owó lára wọn. Àwọn ẹni wọ́n ti bàbá Sunday Igboho pa.
Wọ́n tì wọ́n sí free nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn.
Àwọn tí wọ́n tì wọ́n pé, torí èmi ò rò bẹ́ẹ̀ pé bàbá Sunday Igboho ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá nation yẹn.
Àwọn kọ́, gbogbo wa náà rí i pé Fúlàní darandaran ní tiwọn.
Motive tàwọn ni pé àwọn ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, pé kí Fúlàní kí wọ́n máa fìyà jẹ ọmọ Yorùbá mọ́ nílẹ̀ Yorùbá. Ó ní motive táwọn ń gbà yẹn, ìyẹn táwọn ń jà fún nìyẹn.
Ìgbà tá a fi róṣù mélòó kan báyìí, àwọn kan ti lọ canvas wọn.
Ó ti di pé Canvas pé Yorùbá nation. So àwọn tó canvas wọn yẹn, àwọn náà ti bàbá Sunday Igboho pa. Àwọn tó wá canvas wọn yẹn, ǹjẹ́ àwọn wà pẹ̀lú wọn níbi táwọn àbáyé?
Rárá.
Àwọn wà pẹ̀lú ìyàwó àtọmọ wọn. Téèyàn bá sí pẹ̀lú ìyàwó àtọmọ tó dáhùn ibi tó wà bí house arrest, kò lè sí dùnú bẹ́ẹ̀. So ibi tí bàbá Sunday Igboho wà, ebi lọ sẹ́pọ̀n ló tí wọ́n pa ọ́, àbáwọn náà ti ra wọn pa. Ṣùgbọ́n ká ní pé wọ́n ti tẹ̀lé focus nǹkan tí wọ́n ń tẹ̀lé ni, mi ò ní parọ́ tẹ̀yìn, àwọn ìjọba orílẹ̀-èdè míì gan wọ́n máa dá sọ̀rọ̀ ẹ̀ pé ẹ tó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá tiẹ̀, ipe ipò yẹ ká dá sí. Ṣùgbọ́n mọ̀ tó ti dọ̀rọ̀ pé à ń jà fún nation, ọ̀rọ̀ ẹ̀ máa le díẹ̀. Bó tó wá jẹ́ pé Yorùbá nìkan náà ń jà fún, olóòtú, gbogbo Yorùbá tó wà ní diaspora gan wọ́n máa jáde jù báyìí lọ. Ṣùgbọ́n ẹ̀rọ ìpẹ́ táyẹ̀ máa ń kọ́ tẹ́ bá ń bi àwọn kan pé ẹ̀yin náà wálé, ẹ wá jà, wọ́n sọ pé àwọn máa wálé, ṣùgbọ́n kì í ṣe sí òun kálukú ń sáfẹ́mi ara ẹ̀ ni. Ta ló lè kojú ìjọba àpapọ̀ nísìn nígbà tí election ń bọ̀? Even kó jẹ́ after election gan, téèyàn bá jáde gan, ta ló lè kojú ìjọba àpapọ̀? Ṣùgbọ́n àdúrà tèmi gbàlẹ̀ kan ni pé olóyè Sunday Igboho, ọlọ́ọ̀ba yóò bá mú wọn jáde. Ìyí tí wọ́n ń ṣe, ìjà ìfẹ́ náà jà fún ọmọ Yorùbá. Ṣùgbọ́n ká má ṣe parọ́, àwọn kan ti fún wọn mẹ́kọ̀ọ́ owó, torí tá a bá rí gbogbo Yeah, gbogbo last year December, November, ọ̀rọ̀ owó ló ṣẹlẹ̀ tíjà fi dé.
Ọ̀pọ̀. Ah, àwọn èèyàn ra mọ́tò wọn kọ́lé o.
Ọ̀rọ̀ owó ló ṣẹlẹ̀ tíjà fi dé. Bóyá olóyè Sunday Igboho gan, bóyá òǹgò wá jẹ́nu owó nǹkan báyìí, ṣùgbọ́n àwọn tó di pé executive, àwọn tó yẹ lẹ́sẹ̀kìtì àwọn ilé bọ ariwo yẹn, orí bàbá Sunday Igboho ni.
Meanwhile, ariwo yẹn, gbogbo ariwo yẹn, orí Sunday Igboho Sunday Àwọn tí bí ọ̀rọ̀ tẹ sọ pé ibi ọ̀rọ̀ security lolóyè Sunday Igboho ti bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ security náà ń jà fún pé ipe wọ́n ń pa àwọn ọmọ Yorùbá.
Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn pé gbogbo agbára wọ́n ní gbogbo agbára ìbílẹ̀ táwọn ní, Wọ́n ní làwọn ò fi jà.
Ajínigbé, gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni. Táwọn ní. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ẹ̀yin Fúlàní, ẹ má dúró dèmi tí bá ń bọ̀ o.
Kẹ́sì mọ́, ìjà ìfẹ́ náà ń jà.
Ìjà ìfẹ́ bó ṣe láti inú wọn.
Kìí ṣe ìjà tara wọn náà ń jà.
Tọ́lá àwọn kan béèrè pé owó ló ń wá. Lóòótọ́ wọ́n lè wọ, èèyàn máa ń wówó kówó ni, bẹ́ẹ̀ tó ti lówó tẹ́lẹ̀.
Tó bá jówó ni.
Èèyàn lè wá owó kówó.
Tó bá jówó ni.
Ṣùgbọ́n ti lówó tẹ́lẹ̀.
Tó bá jówó ni Sunday Igboho ń wá, contract ni wọ́n máa lé ní State House, contract wọn máa lé ní federal, ṣùgbọ́n wọn ló lé contract.
Torí mo gbọ́ táwọn kan sọ pé owó ló ń wá ló jẹ́ kó dé. Mo ní èyí lóòótọ́ mi lè sọ pé wọ́n lé owó, But ẹ má jẹ́ àgbàgbé pé ó ti lówó tẹ́lẹ̀.
Ṣùgbọ́n níbi tọ̀rọ̀ owó dídé, olóòtú, mi ò mọ àwọn Yorùbá Nation bóyá lọ́dọ̀ tí, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi o, Olóyè Sunday Igboho, lọ́dọ̀ tèmi o, mi wàá mọ̀tò bá dọ̀la o, ṣùgbọ́n lóde bá ṣe ń sọ̀rọ̀ yìí, Olóyè Sunday Igboho wọn lé owó.
Akọ̀ bọ̀ lẹ́nu.
Lọ́dọ̀ tí
Tó bá lé owó, èmi rò bí wọ́n pé wọ́n á lọ jáde jà nírú gàngàn tán ló ń gbà yẹn, tó yẹ pé ẹni tí lè ṣẹlẹ̀, wọ́n lọ fẹ̀mí ara wọn wéwu ni. Tó bá jóná lé, ṣé owó wà ní gàngán ni àbí gbà tán parí sọ yẹn, ṣé state government Ọ̀yọ́ State ṣẹ́gbó fún ẹ pé àfún nǹkan tó ṣe yìí o?
Wọ́n dẹ̀ lọ. Àbí? Rárá o, Rárá o.
Nǹkan tèmi kọ̀ rí láàrin yẹn.
Àmọ́ rírì ò gbà.
Ẹ jẹ́ ànágẹ́ kọlu ẹyọ kan náà kákẹ́tì ẹ̀wẹ̀ kọ́ mu kọlu ẹyọ ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́sà o.
Ah bàbá, ẹ ṣeun. Regular caller wa ni bàbá, ọmọ ń wà pẹ̀lú wa always ni.
Ẹ ṣàṣẹ rí ẹkú ètò tẹ́ ṣe lè ní. Kí kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí ibi tán bọ̀rọ̀ dé tán ti parọ́ ọ̀rọ̀ yìí. Ṣé ọmọ ọ̀gá méjì tó wà lọ́dọ̀ yín yẹn, ọmọ Yorùbá gidi ni wọ́n.
Inú wọn.
Ìwà Yorùbá náà dẹ̀ wù bí tẹ́ wà yẹn. Because ọ̀gá tí ọ̀gá tó sọ pé òun pẹ̀lú Yorùbá Nation about 3 weeks ago, 4 weeks ago, tó fọwọ́ lálẹ̀ lórí rédíò pé wọ́n máa gba Yorùbá Nation by force by December. Ẹ tún gbọ́rọ̀ tó fúnra ẹ tún sọ lénìí pọ̀ kan tẹ nìkan. Tún àwọn tó ń tì ń gbà yẹn kò má ti àwọn èèyàn gbà yẹn náà. Tàbí ìgbà tó ń ṣe registration, mo pè yín lórí rédíò yìí.
Àgbàdo yín sà.
Ọjọ́ tí ẹ gbé Sowore wá sórí rédíò, mo kọ́kọ́ bá Sowore sọ̀rọ̀ lórí rédíò yìí, tí mo sọ fún Sowore pé àti a sì wà nínú oko ẹ̀rù la sì wà àti bọ́ sínú oko ẹrú.
Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé understand?
Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ló lé ní ṣé gbogbo wọn ló ti Sunday gbòǹgbà yẹn pé àwọn àwa Yorùbá Nation. Biafra ti jà fún Biafra láti 1967. Wọ́n pa over three point something million people ló kún gbà yẹn ńgbà ogun Biafra. Kí ló gbẹ̀yìn Biafra today? Nàìjà máa continue lọ ni. Ṣé ẹ ti understand? Nàìjà máa lọ ni, kò síbi tí Nàìjà lè dúró. Ṣe rí ìjà tí Nàìjà ọba ti jà, tí ọba ti jẹ́ ìjà gidi láyé àti lọ́run, òun ni ìjà EndSARS yẹn.
Ìjà EndSARS.
Ìjà gidi tí Nàìjà ọba ti jà nìyẹn. Ìjà Yorùbá, Ìgbò, ọ̀dọ́, àgbà ló support EndSARS. Ọ̀tí tí àwọn politician tó lọ tọwọ́ bọ̀ tó lọ dẹ́tọ́ọ̀gì sí wọn, ibi tí Nàìjà ọ̀rọ̀ Nàìjà bá ti bẹ̀rẹ̀ sí nítumọ̀ nìyẹn. Bọ̀ tígbà tí Tinubu àtàwọn tó wà lẹ́kọ̀ọ́ tán lọ dẹ àwọn tọ́ọ̀gì pé kán lọ attack ibẹ̀ yẹn, tán fi mọ́tò DSS tán fi ń load Fúlàní kó lọ attack wọn, tán fi mọ́tò Lagos State Government tán fi ń kó tọ́ọ̀gì tó lọ attack wọn so that wọ́n lè wọnú wọn. Ibi tí Nàìjíríà bá ti níyọjú, tí ojú tí Nàìjíríà bá ti níyọjú nìyẹn.
Ṣùgbọ́n a tó ti gọ̀ ọ́.
But today Àti gbọ́.
A tó ti gọ̀ ọ́.
But today à ń lé election, wọ́n sọ pé Àtíkù sí nínú election, Tinubu àtòbí nìkan ló wà nínú election. Ọ̀gá tó wà bẹ́ẹ̀ kó dárúkọ, ṣé Tinubu lè wí ní Kánò mátìkù lọ́wọ́?
Ah, bí nǹkan ṣe wá ń lọ ìsà, ẹ̀rù mọ̀ ń bá yẹn.
Ìbéèrè náà bí mi sà, daddy.
Ẹ sà.
Ó máa win hands down.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ẹ jẹ́ kí èmi sọ kíní kan fún yín. Nǹkan tá ń wò Nàìjíríà, Yorùbá ni wọ́n. Àwa la lè sọ tọ̀rọ̀ tó wà ń bẹ̀ fún yín. Sọ̀rọ̀ mi yé yín bó ṣe ń lọ. Eléyìí tó jẹ́ Buhari tó wà nínú APC, tó jẹ́ ọ̀gá APC today, kò support Tinubu ń bẹ̀ yẹn.
Ah, ah, Buhari mọ̀ campaign fún un.
Ẹ sà, tí ó dárúkọ Tinubu gbà tó lọ campaign?
Ó fà lọ́wọ́ sókè.
Ó ní kí àwọn èèyàn nígbà tó, ẹ sà, ọ̀tọ̀ ní ká fàyàn sọ́wọ́ sókè, ọ̀tọ̀ ní kó o dórí ibi tó ti fẹ́ lọ dìbò, kó sọ fún yẹn pé, à, Tinubu ni mo fà sókè, Tinubu ní kẹ́ ẹ lọ dìbò fún, ẹ sọ fún ara ní kẹ́ ẹ dìbò fún Tinubu o. But àti Buhari sọ fún àwọn tó wà mẹ́ pé ẹ padà lọ constituency yín, kẹ́ ẹ lọ sọ fún àwọn tó wà constituency yín pé ká má dìbò fún ní jìbìtì, ká má dìbò fẹ́lẹ́tàn, ká má dìbò fún nǹkan tí Buhari sọ lọ́jọ́ yẹn nìyẹn. Ṣé understand?
But sir, báwo ni tàwọn èrò rẹpẹtẹ tó máa ń jáde fún Tinubu yẹn?
Ẹ sà, mo ní ọ̀rẹ́ tó ní campaign tó lọ ṣe lákùrẹ́, wọ́n dedicate fáwọn èèyàn ní pé, you know what, mú èèyàn 100 wá, 500,000 lélẹ́yìí tó máa fi load èrò wá, 2,000 àwọn ènìyàn fún àwọn tó ń lọ tó lọ mú kí lórúkọ ẹ̀. Ṣé ọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ ni, mo gbádùn.
Ẹni tó bá ṣé ní gbogbo àwọn tó ń campaign lẹ́nìí, ẹni tó ní genuine èrò òní Peter Obi.
That is it.
That is it.
Hello sir.
Ẹgbọ́n mi o.
Hello sir, torí pé ẹ
Peter Obi ló ní èrò tó jẹ́ níwù.
That is it.
Hello sir.
Nínú bẹ̀yẹn.
Torí pé ẹ ní ẹ like ẹ Bọ́lá Ahmed Tinubu ni Peter Obi lẹ like.
Ẹ máa gbọ́ mi o.
Ẹ jẹ́ sọ pé nìkan ló ní jẹ́nu èrò jù, ṣé ẹ mọ vote anybody sir?
Ẹ máa gbọ́ mi, ṣé ẹ máa jẹ́ kí ṣàdúrà kan fún yín? Ṣé ẹ máa jẹ́ kí ṣàdúrà kan tẹ́ máa dá, ṣé ẹ lè ṣàmì àdúrà yẹn?
Ṣé gbogbo wa àbí?
Tinubu wà ṣe gbọ́ Tinubu ẹ tó support Tinubu yẹn.
Bẹ́ẹ̀.
Mi mọ̀ bí àyè lè ṣàdúrà, bí àyè lè ṣàmì ẹ̀.
Ẹ ṣàdúrà sàmà ṣàmì.
When Tinubu was the governor of Lagos State from 1999 to 2007, from 1999 to 2007, bó ṣe ṣe Èkó, ta ló lè gbàdúrà kí Ọlọ́ọ̀ba tó dá wa kó ṣe ilé ayé òun àti àwọn ọmọ òun bí Tinubu ṣe ṣe kó 1999 to 2007?
Ìjà òsì ṣọ́ọ̀ṣì ṣàdúrà sàmì. Ah, èèyàn nílé àmì yẹn ò ó difficult torí àmọ́ gbogbo àwọn tó ṣe náà mọ́ọ̀chì ìgbà wo rí bẹ́ẹ̀.
Ó ṣàmì ẹ̀. Ẹ sà, I was in Lagos, nothing. Fashola ló turn Èkó around within 1990, 2007 to 2011. Fashola turn Lagos State around.
Bẹ́ẹ̀ni, I was in Lagos then.
Take the glory.
I was there in Lagos. I was still in school by then.
Fashola ló turn Èkó around from 2007 to 2011. Kí Tinubu má claim kan tí ò mọ̀. The guy doesn't do nothing in Lagos State. Ṣé gbọ́ mi? Gbogbo ọ̀tẹ́lẹ̀ ìjòkó lè ní pé Yorùbá nation kìíní kan ẹmọ ti Yorùbá tó gbọ́dọ̀ support Tinubu in 2011, nígbà tí PDP fa Adéọlá ọmọ Ìbàdàn, obìnrin tó wà ń Ìbàdàn yẹn, pé you know what, kó lọ ṣe Speaker of the House in Nigeria. Kí ló dé Tinubu lo APC ní against ẹ̀, kó lọ tí Tinubu lọ mú Tambuwal kó lọ tó lọ support Tambuwal, kó lọ da Speaker of the House nígbà yẹn? Obìnrin yẹn kì í ṣe ọmọ Yorùbá, obìnrin ni o. Now ẹ jẹ́ ká wà lórí election yẹn. Ṣé níbi tí election dé dúró yìí, Obi will have 65% of the election from South East and South South. Obi máa ní.
Ìtẹ̀ ń sọ yìí ọmọ ń rú mi lójú sá o.
No, opinion
Ṣé mò ń bọ̀ o sà?
Wọ́n mi Obi.
Ẹ sà, ṣé tẹ̀ ń sọ ni pé àwọn èrò tó máa ń lọ bíi ṣúgà yẹn fún Tinubu yẹn, ṣé wọn ní jáde dìbò ní àbí mo náà máa lọ lọ́jọ́ yìí?
Ẹ̀sà, gbogbo Obi nìkan ló ní èrò tó jẹ́ níwò tó lọ bí tó ṣe campaign tó jẹ́ níwò tó dúró pé àwọn Labour Party, Obi nìkan ló ní wọ́n.
Ah, ok, ẹ má jẹ́ máa ń yíyan.
APC tó wà ń bẹ̀ yẹn, gbogbo èrò tí APC ń kó káàkiri, wọ́n máa tàn mí, mò ń máa wò mí, mò ń wojú ẹ̀ ní APC, wọ́n sanwó ni.
Wọ́n ń báyìí wọn.
Inú Nàìjíríà ò dùn sí APC. Obi máa ní South East and South South, Obi máa ní 65%. Ẹ máa kọ́lẹ̀ bó ṣe wà, tó bá ti kọjá ẹ̀, 65% Obi máa ní ní South East and South South.
Ah ah.
Wow.
Ah ah.
Àtíkù máa ní 30% South East and South South. Tinubu ò lè ní kankan bẹ̀ yẹn kán gbàgbé ẹ̀.
Àti gbọ́ sà.
Ok, ẹ má jẹ́ máa ń yíyan.
Ṣé gbọ́ mi? South East and South South.
Mo ń gbádùn yín.
Ṣẹ́ni ní South West tẹ́ wà yẹn, ní ìgboro Èkó, tẹ́ bá béèrè èèyàn 100 lọ́wọ́ wọn ní ìgboro Èkó bó ṣe wà yẹn, tẹ́ jẹ́ni tó jẹ́ pé ó ń ronú, wọ́n á sọ fún yín pé tó bá ìdọ́jọ́ yẹn, wọ́n mọ̀ ibi tán lọ.
Ah.
Kọ́ má ṣẹ́jú zero.
Èrò mọ̀bí tó ń lọ, ok.
Tinubu bí Tinubu ẹ̀sà wọn, ṣé àwọn ìyálọ́jà tó wà lẹ́kọ̀ọ́ tán lọ tí àwọn agbèrò lọ ń digibò lẹ́kọ̀ọ́ pé wọn ò lọ campaign, ṣé àwọn ló máa jẹ́ kí Tinubu wọ lẹ́kọ̀ọ́ tí ìyàwó á continue?
Ah.
Hmm?
Ó ga o, ó ga o.
Bàbá, ẹ kọ̀rọ̀ tí mo kọ lé nílẹ̀.
Èmi tiẹ̀ ti kọ́lẹ̀.
The next president of ṣe rí Àtíkù bó ṣe wà yẹn, àwọn asáṣì máa padà lọ ìlú wọn láti lọ bára wọn sọ̀rọ̀ 9 minutes níṣòro tí wọ́n ti Haúsá ti mọ nǹkan tó fẹ́ ṣe.
Wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe.
Obi máa ní South East and South South. Àtíkù máa ní 30%, Obi máa ní 65%. Ní South West, Obi máa rí 25% South West.
Ah.
Àtíkù dẹ̀ máa ní 30% or 25%. Tinubu ò lè ní ju between 45 to 50, kò lè ní 50%. Eléyìí tó dẹ̀ jẹ́ north bó ṣe wà yẹn, mò ń béèrè question kan lọ́wọ́ wọn, ò dáhùn question yẹn. Ṣé Tinubu lè wọlé Kánò mọ́ Àtíkù lọ́wọ́ àbí Kwankwaso?
Ah.
Ṣé o rò pé El-Rufai tó wà ń bẹ̀ yẹn, El-Rufai, ṣe rò pé El-Rufai lè deliver Kaduna fún Tinubu mọ́ Àtíkù? Ta ló lọ mú El-Rufai wọnú òṣèlú? Àtíkù ló lọ mú wá.
But El-Rufai wa ó Tinubu ló ti Tinubu ló ń ṣe.
Ẹ sàmú ní kẹ má dàúsá lóhùn ní two thousand and twenty.
Ó ti dá àsìkò tí mo máa wá dáwú sámọ̀rì, mo máa wá wo tó máa ṣe nínú rẹ̀ lẹ́sẹ̀ lè.
El-Rufai make statement kan. El-Rufai ó ní nǹkan tán ṣe fún Jonathan, ó ní kò sẹ́ni tán lè ṣe fún tó lè jẹ lọ.
Pé kí Hausa gbé candidate lẹ̀, kí South gbé candidate lẹ̀, kẹ́ ẹ rò pé Hausa máa wọlé mọ́ kí n lọ́wọ́ ń gbà yẹn? Because gbogbo wọn ti mobilize today. Ọmọ Hausa mọ̀ ní INEC chairman ní abẹ́rẹ́ pé máa rí ìdìbò election Hausa fún Yorùbá. Inspector General Police, ẹ mọ̀ pé tenure ẹ ti tán, tenure ẹ máa tán ní March. Ṣe mọ̀ pé wọ́n ti tún extend ẹ̀?
Yeah.
Ó yẹ kó lọ fún leave lánàá, kó kúrò lẹ́nu iṣẹ́ ọlọ́pàá lánàá.
Yeah.
Ṣe àbọ̀ tún extend it leave ẹ̀ tí pé ó máa papọ̀ mọ́ lọ́dún 4 pé ẹ mọ̀ ṣá.
Yeah. After
Ó máa bọ́ sí after election.
Èmi ní ẹ sà, after election ṣe mọ̀ ṣá.
was election.
Ok.
About 3 weeks ago, ṣe mọ̀ pé CBN governor today ní Nàìjíríà, ṣe mọ̀ pé ọmọ Hausa ni? Abẹ́ àti gbàgbé, 3 weeks ago náà ṣe appoint bọ̀bọ́ yẹn as deputy CBN governor.
Governor.
Ìgbà tó appoint ẹ̀ tán, ìgbà náà ṣe gbé tán sọ pé Emefiele, pé Emefiele bẹ̀rẹ̀ sí níṣòro pẹ̀lú ẹ̀. Emefiele kò rójú, kò bóyá wà yẹn, kò rójú tó ara ẹ̀. Mi rò pé wọ́n rí ibi tó wà today.
Ok, but sir, látọjọ́ tẹ̀ tí máa ń bá wa dá sétò, ẹ tí ìfìgbà kan sọ pé ẹ ń tẹ̀yìn rò pé ó dáa jù lélẹ̀, ta lẹ rò pé ó lè ṣe náà
Ṣe rí ẹ̀sà tí mo bá máa parọ́ bí mo ṣe wà, tí bá máa tọ̀ tọ̀rọ̀ fún yín, nínú àwọn tó jáde today tó fẹ́ jáde fún òṣèlú, ẹni tí mo mọ̀ pé ó dáa jù ní gbogbo wọn pátá is Peter Obi.
lọ́dọ̀ tí yín?
Thank you.
But nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀sà, Peter Obi sọ gbangba, opposition ló wà lẹ́nu yìí, pé látìgbà tó ń ti kúrò ní governor Anambra State, tí wọ́n bá ti fún ní omi, a bottle water l'Anambra kan jáde. Ṣé mo yẹ pension tí Tinubu sì ń gbà lẹ́kọ̀ọ́ as a former governor ṣá? Ṣé mọ̀? But níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn tó jẹ́ àwọn Haúsá yẹn, wọ́n á lọ jòkó padà lọ lé, because tó máa ń bá election, tó bá sọ pé ṣe free and fair election bó ṣe ń lọ yìí, ó possible kó bí take over, but kò lè possible àwọn Haúsá máa padà lọ lé wọn.
Ah ah, kó bí take over bí kí Tinubu take over. Ṣé ẹ rò pé Obi máa na Tinubu ṣá?
Ẹ tàmọ́ ní ẹ má dárúkọ Tinubu. Tinubu lọ bí kankan gbọ́dọ̀ fẹ́ lọ.
Ó dà.
Ok, ẹ ṣe gan sà.
Gbogbo àṣà tẹ̀ ń wò yẹn ní gbogbo ìlú Buhari pápátá, ní gbogbo Katsina wọn pátá, wọn ti decamp lọ APC tán o, lọ PDP tán, ṣe gbàgbé?
Ah ah.
Ní gbogbo Katsina,
A máa gbọ́ pé àwọn PDP ló ń dì káàmpù lọ sí APC àtàwọn.
gbogbo Katsina pápátá. Ẹ̀sà bẹ́ẹ̀ni, ẹ̀sà wọn decamp, ẹ má tẹ̀ra yín. Ṣe rí àwọn G5 governor tó ń tẹ̀ sọ yẹn? Ṣe rí governor Enugu, Ikpeazu, governor Ikpeazu, PDP, Labour Party ní candidate tó jẹ́ senatorial candidate ní the same senatorial zone ibi tó ti wá, bòun náà ń play game ní gbogbo ara ẹ̀ pápátá PDP ló wà.
Ok, ó dáa, mo ti gbọ́.
You understand?
Ẹ ṣe gan-an.
Ṣèyí Mákindé lè ní ṣèbí Ṣèyí Mákindé ló fún àwọn PDP ní mobilization fee lánàá pé kán lọ attend Àtíkù rally.
But òun ò lọ.
Ẹ ṣàyẹ̀bọ́n sọ lórí Fresh FM láàárọ̀, mo wà lórí Fresh FM, mo ti gbọ́ Fresh FM láti aago 4, látago 1 òru náà. Ṣèyí Mákindé ló sọ pé fún wọn lówó fún mobilization bẹ́ẹ̀ tó fúnra ẹ̀ ò lọ. Ìgbà tó dẹ̀, ìgbà tí mèyí àsìkí dẹ̀ ń bèrè lọ́wọ́ chairman ní PDP pé tẹ́lẹ̀ fẹ́ ṣe ẹni ẹ̀yìn látòkè désàlẹ̀, ẹni PDP ní yí, ẹni PDP ní látòkè désàlẹ̀.
Ok, ẹ sà, ẹ ṣeun, ẹ jẹ́ ó yé mi, ó yé mi.
Sọ̀nà mi yé yín.
Mo kàn fẹ́ ká tó ń inú mi dùn, ẹ ṣe gan-an torí pé máa wà pẹ̀lú wa ní gbogbo ìgbà.
Yes, sir. Okay, ẹ má bẹ́tò lọ. Yes. Yes.
Inú mi dùn gan o, ojú òní tì yín, adúpẹ́ lọ yín o, ẹ ṣeun.
Yes, sir. Okay, sir.
Let's go. Let's go. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Hello.
Ẹ kúrọ̀ lẹ́ sà o.
Ẹ kú ọ̀rẹ́ sà.
Ó jàre, ó dàbí kọ́ sàn lẹ́yìn máa wà bí àárọ̀ àbọ̀sán.
Ẹ kú ètò.
Àwa nìyẹn, ṣeun.
Ẹ ọ̀sán lélẹ̀. Ọ̀sán lélẹ̀.
Ok, ẹ bá wa dá sí i.
Ẹ kú ètò sà.
Ẹ ṣe bàbá.
Ah, ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ o.
Ẹ ṣeun sà.
Ọ̀rọ̀ APC, PDP àti Peter Obi. Ọ̀rọ̀ tó lágbára ni.
Àrípọ̀rọ̀ tí Yorùbá ní ṣekú Tinubu ṣe fẹ́ rí, so ìyẹn ti gba sùúrù tiẹ̀.
Yorùbá Nation ò tí ì rí bó ṣe fẹ́ rí. Ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ àgbò, ó kàn máa jẹ́ àgbò tó fẹ̀yìn rìn, ó máa mú agbára wá ni.
Ẹ wo tó bá dé ká kó wá mọ̀ kàn.
Wọ́n ti tẹ̀sí ara ṣé ìgbọ́n
Ẹ jẹ́ kó wá máa kàn tó bá, ẹ jẹ́ kó wá kàn tó bá dé.
Kó sá lọ ní àbí.
báyìí. Ẹ má já lọ sí Yorùbá Nation. Bẹ́ẹ̀ tí mo mọ̀ pé tó bá ti pẹ́ tewúrẹ́ bá ti ń lé èèyàn, àtẹ̀yàn ti ń lé ewúrẹ́,
Ok.
Tó bá lè kan ògiri, ewúrẹ́ lè bùyàn jẹ o.
Bẹ́ẹ̀ ni, ó máa yíjú padà, ó máa yíjú padà.
Ṣé ó máa tó máa bùyàn jẹ bẹ́ẹ̀ lọ́rọ̀ Yorùbá Nation máa ṣe jẹ́.
Ṣé tìyẹn lẹ́jẹ̀ fẹ́ fi wé?
Ẹ gbọ́ mi, gbogbo eléyìí táwọn yìnbọn mọ́ wọn táwọn pa wọ́n yẹn.
Ok, ńgbọ̀ bá dé àmọ́ retí.
Nígbà tó bá dé level kan, àwọn lá máa sá fáwọn kinní o. Ewúrẹ́ Yorùbá Nation máa bù wọ́n jẹ at the end of the day.
Ẹ mo àti gbọ́ gbogbo yẹn, àti gbọ́ gbogbo yẹn tó tiẹ̀ ti sú wa.
Bẹ̀tẹ̀ má jà lọ síbẹ̀ yẹn, ẹ já lọ síbi tàwọn, ẹ já lọ síbi tọ̀dọ̀ àwọn Haúsá Fúlàní.
Ok.
Èmi ni mo máa ń pè yín lórí ọ̀rọ̀ Tinubu 200,000.
Ẹ wo, nǹkan ti wọ́n o, owó yẹn kéré o.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ àfikún o.
Ẹ ṣáà jẹ́ kí kọ́kọ́ ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ mi. Ṣé ẹ rí Haúsá àti Fúlàní, wọ́n ní packages kan.
Ok, ọ̀ya.
Tẹ́ bá gbọ́ pé èèyàn tó ní wùrùwùrú láyé lọ́run, Haúsá ló ní wùrùwùrú láyé jù àti Fúlàní láyé àtọ̀run ni o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ní ayé àtọ̀run, wọ́n ní wùrùwùrú yẹn débi pé Yorùbá ò ní wùrùwùrú tó wọn. Yorùbá kàn máa ń lé ẹnu ni. Ṣé ẹ rí wùrùwùrú tí Haúsá ní? Àwa ọmọ Yorùbá, àwa là ń ṣe registration báyìí. Àwa ọmọ Nàìjíríà ló ń jà fún registration. PDP ò sọ̀rọ̀ nípa ìdìbò, PDP ò ṣe campaign o. Ẹ mọ bí tó ti ṣe campaign: Somalia, Niger, Chad, ibẹ̀ náà ti ṣe campaign. Nàìjíríà fún yín ní president. Ẹ sọ fún mi pé báwo ló ṣe rí bẹ́ẹ̀?
Lọ́nà wo?
Ẹ ṣeun, bẹ́ẹ̀ fẹ́ béèrè náà nìyẹn.
Tí ìdìbò bá ti kù 10 days, wọ́n máa máa load wọn wọlé ní pẹ̀lú bíi màálù lọ́ ṣe máa kó wọn wọlé. Wọ́n máa fi mọ́tò mú wọn wọlé ní ṣá. Wọ́n ti already ní voters card.
Ah ah.
Wọ́n ti already ní voters card. Ara jìbìtì olè tí mo sọ fún yín pé àwọn Haúsá àti Fúlàní ń ṣe nìyẹn. Wọ́n dúró bá yín ṣe campaign torí tẹ Àtíkù ti mọ̀. Ṣé gbogbo eléyìí tí Tinubu ṣe campaign tó lérò jọ yẹn, èrò wo ló ní? Èrò Èkó òun náà ló máa lọ Àbújá pẹ̀lú Tinubu. Èrò Àbújá náà ló máa padà wá sí Èkó, òun ló fi ń pọ̀. Kì í ṣe pé bóyá èrò Èkó nìkan ni àwọn tẹ́ ẹ rí tó pọ̀ yẹn o. Èrò Àbújá máa wá síbẹ̀. Èrò bẹ́ẹ̀ ni sà, bọ́n ṣe ń kó wọn mọ́ra nìyẹn. Owó náà fi ń kó owó bí ìgbà téèyàn fowó rent èèyàn ni.
Ah, ó shock mi o.
Mo dẹ̀ sọ fún yín sà, 9 minutes, 9 minutes, Haúsá wọ́n máa hùwà jìbìtì wọn. Ìwà jìbìtì tó dẹ̀ máa wù ní pé ẹni pé wọ́n ní wọ́n ká ọmọ kan, ọmọ 12 years tó lọ gba ṣe voters card. Mo serve nílé Haúsá, corper ni mo ṣe níbi bẹ̀. Ibi tó bá ti ní kán yọjú síta, kán lọ ṣe voters card, ẹ mọ̀ kán tó ń ṣe àwọn alájà, àwọn tí ò kì í yọjú síta yẹn, ẹnìkan lásán ó lè ṣe voters card 20. Ṣé ìyẹn lẹ fẹ́ nà?
Ok, ó máa ṣòro náà díẹ̀.
Kí kò dẹ̀ sí bí Tinubu ṣe lè ní jìbìtì lọ́wọ́ tó kó lè na kó na Àtìkù nílẹ̀ Haúsá. Tó bá máa sọ láti ní ọ̀la, màá bá yàn ágíwò ẹ̀, torí Haúsá ò ní ẹ́ bá dìbò fún Tinubu. Ẹ Shettima tẹ rí yẹn, wọ́n fi ń tì síwájú ni. Èmi sọ fún yín, game náà fi ń gbá.
Ah ah. Ah ah.
Bí kan ò wọlé, ìkan á bọ́ sí ni. Nǹkan tó ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí, Tinubu ò lè wọ anywhere. Only person ẹ máa tó ní Obi, kí lorúkọ ẹ, Obi ó ní the best kini candidate. Obi ò kì í ṣe best candidate. Obi ń thirsty fún position. Ẹni bá dẹ̀ ti ń thirsty fún position, olè ló ń jẹ́ bẹ́ẹ̀.
But sir, hello, hello sir.
Ṣé ẹ gbọ́ mi? Sà, mò ń gbọ́ yín.
Mo mọ̀ pé Yorùbá Nation member ni yín,
Bẹ́ẹ̀ ni.
ṣùgbọ́n a mọ̀ pé December láti rò pé ìyẹn máa bọ́ sí, kò dẹ̀ bọ́ sí. Ẹja ara gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Mo wá fẹ́ kẹ́ ẹ fojú wò pé nù, mo fẹ́ kẹ́ ẹ fojú wò pé nù mẹ́tẹ̀ẹ̀ta ẹ ló bí ò da, ta lẹ́rù kú dájú?
Bẹ́ẹ̀ ni sà, ẹni tó dá wọn lè gbé, wọn lè gbé. Tí kán máa dìbò ní 500 years, kò lè wọlé.
Ta ni?
Sowore nìkan lè yàn tó
Wọ́n lẹ́gbọ̀n sí òwúrẹ́ ò lè wọlé 500 times.
500 years kán máa dìbò, Sowore ò lè wọlé. Kì í sọ̀rọ̀ ìpè torí wọ́n jù lọ, wọ́n jalè jù lọ, wọ́n lówó jù lọ, wọ́n lágbára jù lọ, wọ́n nípò jù lọ, wọ́n
Ìgbà mélòó gan la lò láyé? Ok, wọ́n ní best candidate ní Sowore, wọ́n ní ṣùgbọ́n five hundred
500 years gan kò lè wọlé.
lẹ́yìn jù lọ.
wọ́n ṣe 500 times.
So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè jẹ́ kó débẹ̀.
500 years wọ́n ní kò lè wọlé.
Mo èmi náà kò lè débẹ̀. Mi ò kí ṣe politician bẹ́ẹ̀.
èèyàn tá a rí personality ẹ̀, òun ni Sowore tó dáa. Sowore nìkan ló ní quality leadership Nàìjíríà lọ́wọ́. But kò wọn ò dẹ̀ lè jẹ́ kó débẹ̀ láyé.
Kíní ilé o.
Láyé fi máa parẹ́. Bẹ̀tẹ̀ Òbí yẹn kàn ṣe ojú ọpọlọ Ìbò ló ń lò. Ewúrẹ́ ni ewúrẹ́ fẹ́ sojú bẹ́lẹ́kẹ́ jalè. Ó lè gidi ni, ó lè gidi. Tó bá ti dín kò yẹn, ẹ máa rí pé ó máa change. Ó máa change lọ́wọ́ kan ni, criminal gan gidi ni.
Ẹ ṣe gan sà.
Ẹni tí ò tí ì dépò tẹ́ẹ̀rí ní lamẹ́ríkà, tẹ́ẹ̀rí ní London, tẹ́ẹ̀rí ní France, ẹ máa dépò yẹn, ẹ mọ̀ pé ó máa fly kiri ni.
Ẹ ṣe gan ni sà, ẹ ṣe bàbá, ojú ò ní tì í.
Ẹ kú ètò sà.
Ẹ̀yin tẹ́ wo nǹkan tí wọ́n o, 200 tẹ́ promise pé Tinubu bá wọlé yẹn, o ti yóò ti dọ́là ń lòkè lójoojúmọ́ o, ẹ fi kún o.
Sáà Tinubu ò lè wọlé, kò sí nǹkan tí Tinubu ṣe fẹ́ wọlé. Nǹkan ayọ̀kan tí Tinubu máa ilé tí Tinubu máa wọ̀, ó máa padà sí bọ́dí náà, ó dẹ̀ máa wọlé síbẹ̀. Ibi tó máa lọ nìyẹn. Kò sí kankan.
Orí ètò Orí ètò lẹ́tí announce ẹ̀ gbogbo ìgbà kápẹ́ 200 náà ní àbáyé fìfẹ́ gbà á. Tó bá lọ wọlé, máa gba 200 lọ́wọ́ yín o.
Ó dá mi lójú, mo ní ó dá mi lójú sẹ́ẹ̀. Mo ní ó dá mi lójú.
Àní tọrọ àlọ́rọ̀ 200 ni mò ń sọ.
Kí gbogbo Haúsá Mo ní kí gbogbo Haúsá máa accuse, tó máa accuse Àtíkù lè ní nǹkan ló lè ní, ó lè ní, ó lè ní, ó ṣe kinní kan, tó bá di àárọ̀ la, ó lè oníjìbìtì yẹn gẹ́gẹ́ táwùsá sọ yẹn, òun ló máa dìbò fún.
Ọ̀rọ̀ two hundred. Hello sir.
Mò ń gbọ́ yín sà.
Báwo lọ̀rọ̀ 200?
Ó wà á, mo sì wà, ṣe bẹ́ẹ̀ mi náà mò ń rán yín létí every time. Ṣe bẹ́ẹ̀ mi mò ń rán yín létí every time.
Ó tiẹ̀ ti dá bó ṣe lùbọ́ ìlú ó fi yẹn àbí ò tiẹ̀ ju lùbọ́ lọ.
Nǹkan tó dá mi lójú for sure ni.
Ok.
Mò ń rán yín létí every time náà.
No problem, ó dáa bàbá, ẹ ṣe kí n dúpẹ́ lọ́wọ́ yín sà, ẹ ṣeun sà. Ah.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá.
Ẹnu ẹ kúrọ̀ lẹ́sà.
Hello, ẹ sọ̀lẹ̀.
Apá abúlé wáyé.
Láti Dubai ni.
Láti Dubai.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa dá sí.
Ọ̀rọ̀ mi máa pín sókè. Àkọ́kọ́, a lọ síbi ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀kejì, a lọ síbi ọ̀rọ̀ One Nigeria. Ṣe rí mistake tí akẹ́kọ̀ọ́ ṣe from the beginning of Yorùbá Nation ni wípé the way tẹ́ bá ṣe pass message nígbà míì, ó matter. Nígbà tá a sọ pé a fẹ́ káwọn èèyàn support Yorùbá Nation, tá a ti wá ń búyàn. Ṣe rí ẹni tó bá fẹ́ ṣe gan sẹ́rẹ́sẹ́rẹ́ tẹ́lẹ̀, Yorùbá níwà ìgbéraga, ó tún wá ń bu pẹ̀lú wà ìgbéraga ẹ̀, kò ní gbọ́ tiẹ̀, gbọ́ tiẹ̀, kò sí bí fẹ́ ṣe, wọn ò ní gbọ́ tiẹ̀. So ìyẹn ibi tá a ti kọ́kọ́ fail nìyẹn. Ṣé wàá rẹ̀ kejì tó máa padà ṣẹlẹ̀ ní wípé, ṣe rí breakthrough ní 2020 2023 election jẹ́ fún Nàìjíríà. Àkọ́kọ́ ni wípé tí Peter Obi bá win, bàbá tí wá sì máa padà wálé, ìyẹn Tinubu, ó sì ń padà bọ̀ ní wá báwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ pé ó dà pé ó ti tó, ó yẹ ká pín lóòótọ́. Tí Tinubu bá win ní, àwọn youth á dìde wípé wọ́n lè sí ipò àwọn ni wọ́n rig fún Tinubu ni. Àdánwò ẹlẹ́yìn nìyẹn. Ẹ̀ẹ̀kẹta, tí Àtìkù bá tún wá win, àwọn youth àtàwọn Tinubu, àwọn yẹn náà tún go against Àtìkù wípé báwo làtìkù ṣe wọlé, níbo ló ti rérò? Á jẹ́ pé nǹkan tó ń sọ lórí ọ̀rọ̀ àwọn Haúsá òun ló ṣẹlẹ̀, àwọn ará Nìjẹ́ ló ṣe kí lọ́gbọ́n ẹ̀. So 2023 election breakthrough fún Nàìjíríà, kò ní ìdí káwa Yorùbá Nation ká ọwọ́ ara wọn ló máa fi ṣera wọn. Ibi tọ́rọ̀ sì ń padà bọ̀ nìyẹn. Ọ̀rọ̀ Yorùbá Nation ẹnu gbogbo wọn sì ń padà bọ̀. Láti wa Bàbá wa Jagaban.
Ẹ ṣé.
Ṣe rí with the incident báwọn youth ṣe ń mobilize tí bàbá ọlọ́mọ akẹ́kẹ́ bàbá máa padà, ọlọ́mọ akẹ́kọ̀ọ́ padà ronú kọ́ padà láti attack, because ṣe rí sọ́kì táwọn youth ń fún wọn kò dẹrùn. Youth jẹ́ kọ́ mọ̀ pé àwọn làwọn nílùú bọ̀. Ẹ má yẹ ká parọ́ tanra wa. Ṣẹ́ra Haúsá sẹ́yìn rí kí Àtìkù máa dààmú dìwé báwọn Peter Obi àti
Ọ̀rọ̀ máa yẹn tiẹ̀ yà mí lẹ́nu, ẹgbẹ́ kò tiẹ̀ dà yẹn láàmú. A kàn lọ ní mẹ́rin bígbà tó jẹ́ pé ó ní tó gbọ́kànlé.
Of recent ni wọ́n sọ pé wọ́n ní kí náà pé ẹ̀ House fẹ́ listen sọ̀rọ̀ wípé wọ́n rig election fún Buhari. Again, wọ́n tún láwọn military náà tún fẹ́ take over. Again, wọ́n tún ní kí ló ń porúkọ ẹ̀, wọ́n tún láwọn kí ló ń porúkọ àwọn ISIS, wọ́n fẹ́ kidnap president. Ṣẹ́ra Haúsá ní agenda tiwọn lọ́tọ̀.
Tó yàtọ̀ sí gbogbo nǹkan tí gbogbo àwa ń rí.
Ok.
So ó dìgbà tí a bá rí presidential election 2023, òun náà INEC náà tún ti sọ́ọ̀sìn, INEC náà tún ní ìlú òrọ̀gbọ, ẹni tó wà lórí seat sí lè extend, torí pé apá kan ìlú, ọ̀rọ̀ presidency là ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Apá kan ìlú òde wà kó máa dààmú kẹlẹ́yìn yòókù ẹ fẹ́ lọ select. Táwọn yẹn bá dìde pé láyé àwọn go against kí ló ń porúkọ ẹ̀ nígbà torí pé àwọn kọ́ láwọn àwọn èèyàn bò kí ló ń porúkọ ẹ̀, kóòtù ní order láti lè cancel election yẹn. So nísìnyìí ọ̀rọ̀ yẹn sì wà lórí kan sì máa pen 2023, ìyẹn náà tún sì wà lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ yẹn náà. Àmọ́ ká tún wá wò ẹ́, ká tún wá wò ṣàkun ọ̀rọ̀ Àtìkù sẹ́yìn rí káwúsá dààmú, ẹ wo Tambuwa, ẹ wo Àtìkù, ẹni kan máa dààmú dìwé báwọn ti South yẹn ń dààmú.
Òótọ́ mà ti ẹ̀ ní àwọn méjèèjì.
Agenda tí wọ́n sì wà lẹ́gbẹ̀ẹ́ kan tẹ́nibodè ò tí mọ̀. Àmọ́ kọ́ńtẹ́ mi kàn wá sọ fún everybody ni pé everybody right have his own right.
Ok.
Oníkálukú ní right tiẹ̀. Bí bó bá dé, ẹni tó bá fẹ́ lọ dìbò kó dìbò, ẹni tó bá fẹ́ dìbò kó má dìbò.
Kó lọ dì í, kó jókòó ara ẹ̀ sílé.
But to me o, ó ti di ijọ́ tí wọ́n bá sọ pé 2023 election yẹn ó ṣẹlẹ̀, wọ́n jẹ́ dìbò yẹn, wọ́n jẹ́ kàbò yẹn, wọ́n jẹ́ ìyàn pọ̀.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun.
Ẹ̀mẹ́ka tó wá gbàgbé o, wọ́n tún yànbó náà o. Bàbá Abíọ́lá dìbò, wọ́n mú o bọ̀ kò dórí ẹ̀ o.
Ah.
Ó di ijọ́ tó bá tó gbé bàbá wa pé òkè ó wá jókòó
Ok, mo ti yọ ohun tí mo fẹ́ yọ.
sórí iṣẹ́ dìbò. Ẹni tó bá gbàgbó presidency ní 2023, ó ní tó bá tó kémi tó gbà pé Nàìjíríà sì continue as one Nigeria. Kò tó kò jẹ́ bóyá jẹ́. Bàbá mi, ẹ ṣé gan.
Ẹ ṣé gan-an ni.
Ẹ ṣe àdúpẹ́.
Ah, mo láìkì nǹkan tí ẹ̀gbọ́n yìí náà sọ̀rọ̀ ilẹ̀kùn gan-an. Ah, wàláhì wọ́n sọ̀rọ̀. Ẹ ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ tí ẹni sọ ló ti ẹ̀ mú mi rántí. Ibẹ̀ ni bàbá yín fẹ́ lọ Amẹ́ríkà ni. Àwọn èèyàn ní wọn tó bẹ́ẹ̀ kàn dé Amẹ́ríkà. DJ Babs fẹ́ lọ sọmọ yín lọ́rùn bí njó ní pé kí ló dé tí dádì yín ò ń lọ Amẹ́ríkà. Tinubu kò ń ṣe bàbá Ọlágbájú, Tinubu ni mò ń sọ o.
Wọ́n máa ní wọn ní business, wọ́n máa ní wọn ní business, wọ́n máa ní wọn ní business mi.
Kí ni fẹ́ lọ ṣe lamẹ́ríkà?
Ẹ mo ti mọ kí ni mo sọ, kí ni mo sọ, kí ni mo sọ, kí ló fẹ́ lọ sí Amẹ́ríkà?
Ìbéèrè mo béèrè, kí ni fẹ́ lọ ṣe Amẹ́ríkà? Ṣé Amẹ́ríkà láti lọ máa campaign sí pé òun fẹ́ ṣe president ni?
Wọ́n lè lọ UK, wọ́n lè lọ UK.
Kò lọ campaign UK.
Ayé DJ Babs bí léèrè ọ̀rọ̀ wọ́n ní ẹ mọ́tò fọ́ọ̀nì.
Kò lọ campaign UK. Òun náà mo ṣe béèrè pé òun náà mo ṣe béèrè ẹ ṣẹ́gbọ́n Yorùbá nation
DJ Babs sọ wípé máa láǹdì sí.
Wọ́n fẹ́ ẹ gbọ́.
ẹlẹ́tàn ni wọn, ọlọ́tẹ̀ sì ni wọ́n, wọn ìfẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀, ọlọ́tẹ̀ ni wọn àtẹlẹ́tàn.
Ẹ jẹ́ kí n wá ṣàṣírí kan fún yín. Ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín.
Kí ni Bọ́lá Tinubu fẹ́ lọ ṣe ní ṣó fẹ́ lọ campaign ni?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín.
DJ Babs ní kí náà lọ ṣe UK.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n wá ṣàṣírí kan fún yín. Ẹ ti ń pariwo kínní ìtìpẹ́, mo ti máa ń wò, mo kàn mọ́mọ́ dákẹ́ fún yín ni. Káwọn èèyàn wá bá wa dá sí èèyàn tó jọ́lọ́tẹ̀ nú àwa méjèèjì sí. Kí lẹ́yìn campaign fún? Ẹni wọ́n Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́n Nàìjíríà lẹ́ ń campaign fún o.
Ẹ̀ náà lọ́sì wà lórí ẹ̀.
Wọ́n dẹ̀ sì wà lórí ẹ̀, mo like wọn.
Bẹ́ẹ̀ni.
But wọ́n Nàìjíríà ti yín kò support elédè mi.
Ẹ̀yin náà ni wọ́n ní pé Yorùbá làwọn, àwọn náà bá Yorùbá lọ.
Ẹ̀hẹ́, ẹ ní sùúrù, bá Yorùbá lọ. Sẹ́ni tó ń bá Yorùbá lọ, ṣé wọ́n Nàìjíríà nìyẹn?
Wọ́n Nàìjíríà nítorí pé àwọn elédè mi náà ń bélédè mi lọ. Ebi iṣọ́ ọlọ́tẹ̀ ni.
Irọ́, irọ́, bọ̀ ẹ̀yin lè takù elédè mi pé elédè mi ò dáa, bọ̀ ẹ̀dẹ̀ ń sọ pé wọ́n Nàìjíríà lẹ́yìn.
Iṣọ́ ọlọ́tẹ̀.
Kí ló dé tẹ̀yìn ṣe ń ba èdè
Ẹ àwọn
Ok, ìyẹn ó ti fẹ́ di tú Nàìjíríà gan ẹ̀.
mi jẹ́?
mo ń bọ̀, olóòtú is a good question, máa dá wọn lóhùn.
Ẹ fi wọ́n lẹ̀, wọ́n ní Nàìjíríà, wọ́n Nàìjíríà lọ.
Ok.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ race Bọ́lá Ahmed Tinubu àti Peter Obi, àfẹ́ tó fẹ́ tẹ ojú ọlọ́mọ, àfẹ́ tó fẹ́ jẹ́ kó lọ́n dojú tí òun.
Ẹ wo,
Àwọn elédè mi, àwọn Ìgbò ló bẹ̀rẹ̀ kán mọ bú Tinubu lónìí, bú Tinubu lọ́la pé olè ní oníkókè ní. Ibẹ̀ làwọn Yorùbá náà ti dìde pé ẹ lè máa jókòó bọ́ àwọn elédè wa ṣe ti láwọn ọlọ́tẹ̀ Yorùbá Nation tẹ́lẹ̀ ojú ti tiẹ̀ Yorùbá Nation kò síbi tẹ́ ẹ lọ,
sọ wá parọ́ ni.
Ẹ kúrò lẹ́sà, DJ Babs fẹ́ tọ́ yín náà ni.
kò síbi tá ń lọ, ọlọ́tẹ̀ ni wọ́n.
Ẹ wo,
Bàbá mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ali Hamzat,
sọ lọ́tẹ̀ mi kankan.
ẹ kọ́lẹ̀ o, àwa ti UK àti gbórí wọlé báyìí.
Ẹ káàbọ̀ jàre ẹ̀yin tiwa.
Ẹ wo gbogbo ẹ ti dàrú báyẹn, bá wa dá sí o.
Kí kẹ́kẹ́ parére o,
Ah, ó dáa sà.
Àti pa.
kí kẹ́kẹ́ parére o.
Ẹ bá wa dá sí.
Ẹ ṣe ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Àmàtí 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 gbóyin inú ọdún yìí àbí Mr. Samuel?
Àti sọ̀rọ̀ náà ọdún yìí, àkọ́kọ́ ní sọ̀rọ̀ náà ọdún yìí.
Happy New Year o. Happy New Year o.
Same to you.
I wish you the same, my brother.
Happy New Year o.
Same to you.
I wish you the same. Ó ti di dandan. Ah, Jesus bag má wọrí
Ah, ẹ ṣeun.
Bàbá,
o. Àwa wà ń bí pẹ̀lú ẹ.
mò ń gbọ́ yín bàbá. Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ, ṣe rí ọ̀rọ̀ yìí.
lọ́yọ̀ọ́, ó kọjú sọ̀yọ́, ó ń lọ sọ́yọ́, ó kọjú sọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Bí ìlú gángan lọ̀rọ̀ yìí jẹ́. Ṣe rí nǹkan tí ó wà ń bẹ̀ ni ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Mi ì lérò pé bàbá Tinubu máa wọlé o. Torí máa jó lọ mò ń wẹ̀ yẹn làwùsá fi ń ṣe fún.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí ẹ ti rí àríṣà, rí kẹ ti rí àríṣà gbogbo ẹ̀ wípé gbogbo èèyàn ń sá kiri. Tinubu ti wá sí London bíi Peter Obi náà ṣẹ̀ wá níjọ́ Friday tó kọjá yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Àbí Thursday tó kọjá, last week náà ni, last week ló ṣẹ̀ wá.
Last week.
Àti kò tẹ̀ mí rárá tó ọkàn ẹ̀ kàn balẹ̀ ní pé kò síbi tó ń lọ, kò síbi tó ń lọ. I'm telling you, ṣẹ́rí tí Tinubu ò bá wọlé, tí Tinubu ò bá wọlé, ìgbà yẹn ló máa gé ka jẹ. Ó máa fẹ́, ó máa ti ní plan B lẹ̀ báyìí sí ni o, bọ̀ kò tí ì ní tú plan B ẹ̀ jáde ni. Kò sẹ́ni tó máa ṣerú nǹkan bẹ́ẹ̀ tí ò ní ní plan B. Òun ò kì í gbọ́ kì í gbà ní ọmọ tó rorò ní Tinubu. Tinubu ò ń ṣe gentleman, ọmọ tó rorò ni. Ó ti ní plan B báyìí lẹ̀. Ṣẹ́rí tí ò bá wọlé, tí Peter Obi bá ṣe lè wọlé bí àwọn èèyàn ṣe sọ, another thing máa ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Tí Àtíkù bá dẹ̀ wọlé president, tí ó bá wọlé president, Tinubu máa fẹ́ jà, ó máa fẹ́ gbọ́rọ̀ yẹn lọ sí court, àbí kí ó ní heart attack, àwọn kó sọ pé yes, àwọn ò lọ mọ́, kó ṣẹ̀ wá turn back sí Yorùbá Nation bí wọ́n ṣe sọ. Àmọ́ ẹ lọ kọ sílẹ̀, Tinubu ò ní wọlé.
Ok. Ah, ó parí o.
Tinubu ò ní wọlé.
Ó parí o.
Ẹ̀yẹn kọ kínní sílẹ̀, Tinubu ò ní wọlé. Máa jó lọ mò ń wẹ̀yìn yẹn, òun lọ̀rọ̀ tí wọ́n ń ṣe fún báyìí sí. Tí Peter, ẹni tó lè wọlé ní Sowore, ọ̀hún dẹ̀ ní jó débẹ̀ bọ́n ṣe sọ, because bàbá yẹn ó nàgì nǹkan kan pẹ̀lú wọn. Wọ́n dẹ̀ mọ mission Sowore, wọ́n dẹ̀ mọ̀ pé tí Sowore bá wọlé, tó bá wọlé, ó máa tú fún gbogbo àwọn òṣèbàjẹ́ yẹn. Ó máa fi wọ́n ré nǹkan ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó máa fi imú wọn jóná débi former president, head of state tó dẹ̀ jẹ́ IBB gangan, ó máa fi mú ẹ̀ jóná.
Ah.
Wọn ò dẹ̀ ní jẹ́ kó débẹ̀ rárá, ṣèbí ó sì young. So tí Tinubu ò bá wọlé lọ́wọ́ yìí, tó bá padà sí Bourdillon, ó ti ní plan B, kò kàn ní sọ plan B ẹ̀ jáde. Ẹ̀ gbọ́ngbà tó ń campaign ní pé there is a lot of mineral resources tí a ní ní Nàìjíríà. Kò sọ pé nílẹ̀ Yorùbá. Níbo ni mineral resources wà? Ilẹ̀ Yorùbá ló pọ̀ sí jù bọ̀ kò sọ bẹ́ẹ̀, oníta ní ní Nàìjíríà. So ó ti ní plan B. Tẹ́ bá ń gbọ́ gbogbo campaign ẹ̀, tí ò bá wọlé, ó máa fẹ́ yíjú padà.
Ẹ ṣe gan ni sà.
Àwọn tó bá dẹ̀ yíjú padà yẹn, ẹ ṣe rí,
Ìjà ńlá nìyẹn o, ìjà ńlá nìyẹn.
ẹ ti gẹ̀ẹ́tẹ̀, ìjà ńlá gidi gan ni. Àti wípé tó bá yíjú padà àti gba Yorùbá Nation wa, kò ń ṣe pé nítorí ọwọ́ ẹ̀ ló máa fi jẹ́ rọrùn, ó tún máa nira díẹ̀, bìkọ́ tí Ìgbò bá fi lè wà ń bẹ̀ àbí tátìkù bá fi lè wà ń bẹ̀. Ẹ sọ fún mi, àwọn tó dẹ̀ ń sọ pé Peter Obi, Peter Obi olè lòun náà fẹ́ lọ jà, ṣe bóun náà sọ, Peter Obi sọ pé gbogbo àwọn tó kówó jẹ yẹn, tó tóun bá di president, kóun ò ní probe wọn. Àbẹ́ ẹ̀gbọ́n kó sọ bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀rọ̀ ti bá bòmí yọ o.
Ó lóun ò ní probe wọn.
Ọ̀rọ̀ ti bá bòmí yọ o.
Bóyá ó fìyẹn ti àwọn èèyàn síwájú, bóyá politics ló ń lò ní o, bóyá òótọ́ ọ̀rọ̀ ní o, àti ìmọ̀.
Ok.
But lọ́wọ́ yìí, kí Tinubu má lérò pé òun máa wọlé bọ̀, ó ní plan B.
Ẹ ṣe gan ni sà. Ah, ẹ ṣe gan ni sà.
Kò kàn tí ì lè sọ plan B ẹ̀ jáde ni. Nǹkan tèmi kàn máa sọ lórí ètò nìyẹn.
Ẹ ṣeun sà. Ẹ ṣe bàbá, ojú ò ní tì í.
Ẹ máa bí tòun. All right.
Ah, ọ̀gá.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Aláàjì, ẹ kúrò lẹ kú ètò, ẹ kú àtàrọ̀ sà.
Àwa màrí o.
Àkú ìlú, àkú Nàìjíríà, àkú Ghana, àkú Nàìjíríà.
Ẹ wo, ẹ má dá wàhálà mú rọ̀lẹ́ yìí o.
Kí má dá mi ìdáyé làwù.
Ẹ kò bẹ́ẹ̀ ṣe wọlé ó kálukú ti rẹ́rìn-ín o.
Àyè bọ̀bọ̀ o.
Mo kí yín kí yín.
Àyè bọ̀bọ̀ o.
Mo kí yín, mo kí yín dáadáa.
Ẹ wo, ẹ tún dé pẹ̀lú àwọn kíkí yín yìí.
Bá ń dárúkọ pàdé rẹ̀ yẹn náà.
DJ Babs J.
Ìjẹ́ ọmọ ọmọ gbóhùn náà dárúkọ rẹ ní last time tí mo pè yẹn náà.
Bẹ́ẹ̀ni. Ẹ̀hẹ́n, a ti tuntun bá.
Wọ́n náà dárúkọ ẹ lẹ́nu kó má dàgbà tẹ́ pé mò ń bẹ́ anybody yín sọ́tẹ̀ mi bẹ́ anybody sọ́tẹ̀ o.
DJ Babs J. Bẹ́ẹ̀ni.
Ẹ DJ Bass kò ní bàjẹ́ fún gbogbo wa.
Àmì Ọlọ́run.
Àmì, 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 àmì.
Mufti Ajégúnlẹ̀ ló wà lórí line.
Bẹ́ẹ̀ni.
Ẹni ẹ mo kàn ẹni tó pè bóyá bí ẹni tó pè sí kejì nígbà tí ẹ open line, mo tẹ̀ ọkọ fẹ́ bá sọ̀rọ̀ tí wọ́n sọ pé kò sí nǹkan kan fún Tinubu ní Kano. Àdàkùn, àmọ́ ohun tí wọ́n rí tí wọ́n fi ní kò sí nǹkan kan fún Tinubu ní Kano o.
Àwọn níbèrò ṣe ń pọ̀ yẹn, wọ́n lọ dàbí pé wọ́n ń fowó ra èrò tí ń tẹ̀lé Tinubu káàkiri ni o.
Bóyá wọ́n ní wá ni o. Èrò Òṣòdì ni tá à ń ṣẹ́jú sí nínú mọ́tò. Èrò tí ò tí mọ ibi tí ń lọ tẹ́ ń ṣẹ́jú sí lóṣòdì àbí.
Ìtẹ̀sọ̀ náà nìyẹn, wọ́n lẹ̀ ń ṣẹ́jú sérò ni pé kódà owó gan lẹ fi ń rà á.
Kò mọ ibi tí ń lọ, ibi tí wọ́n lọ. Ẹ wo jẹ́rí ti Kánò tí wọ́n ń sọ yẹn, wọ́n kàn kán má wòlẹ̀ waste time ara wọn. Nígbà wọn tiẹ̀ tí wọ́n á da ọgbà lójúrú wọn bá tún lẹ́kọ̀ọ́. Kéèyàn pé Tinubu ò ní wọlé lẹ́kọ̀ọ́. Ẹ̀gbọ́n tóun ti da ọgbà ọ̀rọ̀ pé nígbà téèyàn bá sọ̀rọ̀ gidi tẹ́tọ́ wá ní Tinubu ò ní wọlé lẹ́kọ̀ọ́. Táwọn fúnra bẹ́ẹ̀ àwọn ètò wọn tún gbé program yìí gbọ́ sá. Táwọn fúnra wá lísìn pé àwọn sọ pé Tinubu ò ní win lẹ́kọ̀ọ́. Wọ́n wá wo bó ṣe rí.
Wọ́n ní kan àwọn náà wọ́n mọ̀ọ́mọ̀ sọ ni wọ́n ṣe mistake o.
Wọ́n ṣe mistake ni nà á. Ẹ tí wọ́n á nígbà tí wọ́n á sọ̀rọ̀, wọ́n á tún láwọn wà lẹ́kọ̀ọ́ láti bí 90 something. Tinubu, kí ni Tinubu ṣe lẹ́kọ̀ọ́? Ok, lápẹẹrẹ ń sìn ẹ, wọ́n lé wọ́n lọ́mọ tá a bá tọ́, kí ni máa ṣe?
Yóò gbélé ta kọ́tà ni.
Yóò gbélé ta kọ́tà ayé bọ̀bọ̀ yóò dáa fẹ́. Nígbà táwọn ní Fáṣọlá ló tó Èkó ṣe, kìí ṣe Tinubu. Tó bá yẹ pé Tinubu ò ṣe kankan lẹ́kọ̀ọ́, kò ní pílánì fẹ́kọ̀ọ́, tí Fáṣọlá ò ní ta Èkó? Kí ló dé tá a máa ń hùwà báyìí náà? A lè máa sọ̀rọ̀ gbígbà tẹ́ pa ohun tá a sọ yẹn àbí gbé àkànfin and especially wọ́n tún wá ń sọ Yorùbá bọ̀, Yorùbá wọn ò dùn mí náà, Yorùbá wọn ò dùn dáadáa lẹ́nu bí àwọn Yorùbá ègùn yẹn ni, kí wọ́n má bínú o, tó kí wọ́n má bínú o, Yorùbá wọn náà kì í ṣe Yorùbá gidi bíi tọ́lọ́ tèmi torí So wọ́n wá sọ pé ẹ Kano, Kano, ok now, lápẹẹrẹ ẹ̀yin náà ẹ kọ́kọ́ judge ẹ̀ ń sìn Kano tí wọ́n ń sọ yẹn, Kwankwaso ti kó bá ó ti bá yé PDP jẹ́ ń bẹ́, Peter Obi ti bá yé PDP jẹ́ ń bẹ́, incumbent governor PDAPC ni.
Wọ́n bínú.
So ẹ Ganduje ó máa wòran ni àbí tó kọ́ máa àwọn tó wọ́n fẹ́ sáré arithmetic, wọ́n máa arithmetic state náà fẹ́ ṣe. Ok, wọ́n sọ̀rọ̀ pé ẹ south south, south east nǹkan kan yẹn. Ok, ń sọ̀rọ̀ south south, south east, south east, south south ẹ̀ ń sọ. Ṣé àwọn Peter Obi wọ́n máa wo Peter Obi wọ́n rẹ̀ ń bẹ̀ tí PDP ó fi rí nǹkan kan bẹ́ẹ̀? Ok, south west ẹ̀ ń sọ̀rọ̀ Ìbàdàn, Ìbàdàn tó bá dìbò fi gọ́fnà fún gọ́fnà, ìbò president ẹ̀ máa wo géèmù tí wọ́n play àbí gbogbo ohun tí ń lọ lọ́sùn kọ́ láàrin yẹn ni. Tí gọ́fnà bá wí ní tribunal lọ́sùn, tí wọ́n lè wí ní president ń bẹ̀ lọ́sùn? Lagos àbẹ́kìtì àbáwọn Oǹdó tí ò síbò ìdòmúlò lọ́wọ́ aláwọn bẹ́ẹ̀. So tó bá ń sọ pé tó bá fẹ́ sọ̀rọ̀ nípa state kan, sọ̀rọ̀ Adamawa ẹ̀, anybody ní bá wọn argue púpọ̀ l'Adamawa ń bẹ̀. So tó bá láwọn lọ sí Yobe, well done sir, tó bá láwọn lọ gbogbo àmì làwọn Yobe àbí Bọ̀rọ̀nù, ṣe Bọ̀rọ̀nù PDP láti jọ wọ́n ti ń dìbò tá a ti ń dìbò Nàìjíríà, ṣé PDP win ní Bọ̀rọ̀nù rí? NNPP, CPC ló máa ń win níbẹ̀. Kán lọ check record wọn padà. So anybody there kán dẹ̀ máa gbàgbọ́ àbí ṣé Kaduna dẹ̀ ní 50-50 Kaduna, Peter Obi ó mú Kaduna, ìbò PDP ní Peter Obi ló lọ pín ní Kaduna. Gbogbo èmi làwọn sátá Kaduna, gbogbo èmi làwọn Kàríkì nǹkan kan kìíní yẹn, àwọn òbó bẹ yẹn ní PDP ní Peter Obi lọ ní ó máa jí gbé mọ́ PDP lọ́wọ́. APC ní APC ọ̀dẹ̀ kú gbogbo Central Kaduna. Tó gbóhùn yẹn, ó yẹ káwọn kó àwọn kan ti yé wọn náà. Ẹni sẹ́rí ọ̀rọ̀ wa ní pé Tinubu ò ní wìn yẹn, ó lè jẹ́ 2027 o, but ẹ lọ kọ́lẹ̀, kò sí má kò sí gbẹ̀lú gbogbo wa. Ṣé Kwara ẹbí ń tẹ̀bí náà láàrin ohun tó ń ṣẹlẹ̀ ń Kwara yẹn? Ṣé gbogbo ìtàn Kwara ń sọ yẹn, ṣé Kwara sọ fún yín pé àwọn onídìbò fún Tinubu?
So gbogbo bí arithmetic, kò sẹ́ni tí ò lá arithmetic dání, but àwọn kan bẹ́ẹ̀ tí ò yẹ ká fi ṣe mistake tó bá yà. Ok, mo wá tún sọ nǹkan kan lẹ́yìn ẹ̀kan jọ́ tiẹ̀ lẹ̀, ẹ̀kan pẹ̀ jọ́ tiẹ̀ lẹ̀, PDP máa ń win ní Bayelsa. Bayelsa, mo ń sọ Bayelsa o.
Ìlú
Ẹ lọ kọ́ ẹ̀kan jọ́ tiẹ̀ lẹ̀.
Jonah.
Jonathan kọ́ yẹn.
Ìlú ẹ̀kan jọ́ tiẹ̀ sẹ́gbẹ́ kan, kẹ́kan jọ́ tiẹ̀ pé ok o, ń Bayelsa pé ẹnìkan sọ lọ́nà ní today is 19.
19 lè.
13.
So yes, kan wọ́n gbé gini gbogbo èmi làwọn Port Harcourt nǹkan kan ẹ̀dẹ̀ ní àti mọ̀ pé àwọn yẹn PDP ní Peter Obi ọ̀dẹ̀ bá yóò Peter Obi ó kó bá wọn bẹ́ẹ̀. Àbí wọ́n rò pé Peter Obi ò ní kó ní
Peter Obi bí ẹran bí wàá tí ẹran kan ṣe kórókóró láàrin àwọn ẹran ńláńlá yẹn gan.
Ẹ máa ó máa ṣe èmi ohun tó máa ẹ máa kó bá PDP, ó máa kó oúnjẹ ọlá pé báwọn ṣe ń fojú wo ni wọ́n fi ń fojú wo pé ẹ Tinubu ò ní wọlé, Tinubu ò ní wọlé. Ok, nǹkan jẹ́ mẹ́rin, nǹkan jẹ́ mẹ́rin, ẹnìkan wá mú méjì, ẹ àwọn mẹ́ta wá ń jà sí méjì, so pọ́sí so wọ́n lè rí nǹkan kan. Máa Tinubu yẹn, system ẹ̀ ó ti work sí gbogbo state. Ó ti work sí gbogbo state.
Ẹ jẹ́ ẹ jẹ́
ẹ máa bẹ́tò wọ̀jà ayé bọ̀.
Mo wà pẹ̀lú yín.
So Yorùbá Nation wa yẹn náà, a sì máa gba
Ẹ ṣeun jàre.
Yorùbá Nation wa yẹn.
Wọ́n ti ẹ̀ jẹ́ kí n mọ tí mo fẹ́ sọ mọ́.
Ayé ẹ fẹ́ sọ̀rọ̀.
Olóòtú sọ ẹ àwọn olóòtú máa sọ pé so far so good. Kíkọ́ mi tó wọlé, tá a bá wo gbogbo àwọn kọ́là látẹ̀kan, a máa rí pé tá a bá wò dáadáa, tá a bá tẹ́tílẹ̀ dáadáa, àwọn tí wọ́n sọ pé ẹ Tinubu ò lè wọlé, Peter Obi ló máa wọlé, àdéhùn tẹ́ bá gbọ́ ní ọ̀rọ̀ wọn, ẹ máa rí pé Yorùbá Nation ni wọ́n.
Ṣe ń gbọ́.
Ẹ máa rí pé Yorùbá Nation ni wọ́n, so wọ́n á prefer pé èyí táwọn ò fi dìbò fọ́mọ ọmọlú àwọn, káwọn dìbò fún Peter Obi. Tẹ́ bá dẹ̀ béèrè reason, wọn ò ní reason kankan. Wọ́n á ní Tinubu ò dá náà ni, wọ́n á ní Lekki toll booth òun ló order àwọn sójà lọ bẹ̀. Ṣé Tinubu wà gọ́ọ̀mẹ̀ntì ni àbúrò power tí ó fi order sójà lọ sí Lekki?
N tẹ́ fi tàn wá náà gbà tí kinní náà nìyẹn, tẹ́ fi tàn wá gbà Buhari náà nìyẹn, kò sí wàhálà, àwa gbọ́ yín.
Ẹ DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ ìkìlẹ̀ rí sí.
Sẹ́rí gbogbo tí.
Ọ̀rọ̀ ti fẹ́ mọ̀ di pé ọ̀tún lérí òsì lérí báyìí.
Gbogbo
Tinubu ò ní wọlé, táwọn kan sọ nìyẹn. Tinubu máa wọlé.
Èmi ò tiẹ̀ sẹ́rí, èmi ò bá wọn jà pé Tinubu èèyàn kan máa wọlé, àmọ́ kọ́ mọ̀ máa sọ yìí pé ẹ ọlọ́tẹ̀lẹ̀ èèyàn kan torí pé kò support ntẹ̀yìn fẹ́.
Táyé bọ̀bọ̀ fi ń ṣe omi múlẹ̀ yìí ń sọ yẹn.
Kì í ṣe torí pé kò sọ.
No, torí pé kò support yín ni.
Ọ̀tẹ̀lẹ̀ fi bẹ̀rẹ̀.
Ẹ má sọ pé ọ̀tẹ̀ ní kinní kan.
Ọ̀tẹ̀lẹ̀ lẹ fi dàrú, ọlọ́tẹ̀ nìyí.
Ẹjọ́ yín kọ́.
Ṣé ẹrẹ́ yìí náà?
Ẹjọ́ yín kọ́.
Bẹ́ẹ̀ sì máa ń pe ọ̀tẹ̀ yẹn.
Ẹ fi wọ́n lẹ̀.
Ọ máa ń dùn bí ìgbà téèyàn ń kọrin ni.
Ó dà màá pákéjì, ẹ má bínú ẹnìkejì mi. Olóòtú, ó ṣe jẹ́ pé Yorùbá Nation ẹ máa dó lórí pé ẹ Bọ́lá Ahmed Tinubu kò lè wọlé, ó máa látàtà, ó ṣe gbàgbọ́sà, Peter Obi ló máa wọlé. Kí ló dé? Torí pé ẹ sọ pé ẹ tí ò bá ti wọlé yóò wá padà wá jọ ẹ̀yin.
Lágbára Ọlọ́run.
Bó ló ṣe jọ ẹ̀yin?
Lágbára Ọlọ́run.
Ẹ má máa ṣọ̀tẹ̀ mọ́.
Àṣọtẹ̀, lágbára Ọlọ́run, ẹ ní sùúrù, lágbára Ọlọ́run. Wọn Ọlọ́run ò ní jẹ́ kó postpone date, torí tó bá postpone date, ó máa ká mi lára.
Ìyẹn ló máa bà nǹkan jẹ́.
Ó máa bà nǹkan jẹ́.
Wọ́n lè wọ́n lè postpone
Mo mọ̀ pé mo mọ̀ pé orin kan ń lọ gbòòrò nsìn.
Bí ẹ̀yin Yorùbá Nation.
Electricity ó máa shock, ó máa shock yín bí.
Hello, sir. Hello sir.
Kalẹ́ o.
Ẹ kalẹ́ sir.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ ṣe bàbá.
Ṣé a lè bá yín dá sí ètò yìí?
Ẹ bá wa dá sí dájú.
Ẹ yí volume yín lọlẹ̀ díẹ̀.
Ẹ orúkọ tèmi ni Ọlá láti ìlú Jámánì.
Ẹ ṣeun sir.
Ṣé rí àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ?
Ẹ̀yin rédíò yín lẹ̀ díẹ̀ sir.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀yin TV yín lẹ̀ díẹ̀, ẹ̀yin TV yín lẹ̀ díẹ̀.
Ṣé tí ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ yín dáadáa báyìí.
Ok, ẹ ṣeun. Orúkọ tèmi ni Ọlá láti ìlú Germany.
Ẹ ṣeun sir.
Ẹ ṣe sà.
Ẹ Olúwa kó fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà láti rí ire ayọ̀.
Àmín, àmín.
Àmín o.
Àmín, àmín.
Gbogbo àwọn méjèèjì tó wà lọ́dọ̀ yín yẹn, à ní wáyé tí o.
Àmín. Àmín sà, àmín bàbá,
Àmín o.
Àṣẹ.
àmín sà.
Àmín àṣẹ.
Olúwa bá mi wà pẹ̀lú yín o. Wọn ò ní fi ẹ̀jẹ̀ yín rúbọ fún orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín sà. Àmín, àmín sà, àmín sà, àmín sà.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí election àti Yorùbá Nation, kólúwa kó fún ilẹ̀ Yorùbá ní òmìnira fúnra rẹ̀.
Àmín.
Tí agbára kankan tí ẹnìkan lè sà, tí Ọlọ́run bá dé, a sọ pé òun dé. Ẹ wípé àwọn kan ni wọn ò jẹ́ kí Yorùbá Nation ready, àwọn kan ló ṣe gbá, àwọn kan ló ṣe rí. Ọlọ́run ò tí ì ṣetán ni. Ní ìgbà tí Ọlọ́run máa kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní ìlú Egypt, ṣé ẹ mọye ìgbà tí Fáráò gbà wọ́n láyè láti má lọ? Bẹ̀tẹ̀ ńgbà tó yá, ó gbé ẹni tí ò tiẹ̀ tó àtàǹpàkò Fáráò, ó gbé dìde,
Bẹ́ẹ̀ni.
ó kó wọn lọ. Bàbá ayé bọ̀bọ̀,
Bàbá,
mo dúpẹ́ lọ́wọ́ yín.
àwa náà dúpẹ́ lọ́wọ́ yín sà.
Ẹ̀yin náà ń ṣe ọkàn akin pé ọmọ Yorùbá ni mí, mo gbọ́dọ̀ dúró ti Yorùbá. Ọ̀rọ̀ ńlá ni o. Ó dẹ̀ tún jẹ́ ọ̀rọ̀ ọgbọ́n. Ṣe rí election tó ń bọ̀ yìí, èmi ìbá bẹ̀ yín fúnrara ti tèmi, tí ẹ bá ní nọ́mbà bàbá Tinubu lọ́wọ́, kí wọ́n relax. Ṣe rí ibi tí election yẹn máa torí bọ̀, Ọlọ́wọ́n ọba ló mọ̀
Bẹ́ẹ̀ni.
ọ́. Tí ẹ bá jókòó fúnra yín, tẹ́ ẹ bá wò ó, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, ẹ rí wípé wọ́n sé Tinubu mọ́ north pé kó má tiẹ̀ gbọ́ tiwọn lẹ́yìn. Ṣé ń gbọ́ mi? Torí pé wọ́n ti jẹ́ kó yé Tinubu wípé north yẹn o, òun ni wọ́n ti máa gbé wọlé.
À ń gbọ́ sà.
Ẹni tó bá dẹ̀ kẹ̀yìn sí ẹbí ẹ̀, ó ti ṣe kí ni, ó ti sọ̀rọ̀ ẹ̀ nù pátápátá.
Bẹ́ẹ̀ni.
Bàbá Tinubu kọ̀yìn sẹ́bí ẹ̀ lórí election tó ń lọ yìí, torí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó ń ṣe bẹ́ẹ̀ ń pé òun ò tiẹ̀ gbọ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá ni, ó mọ eré sá lọ síbẹ̀. A rí kinní kan lẹ́ni lórí net tí ọmọ Tinubu ń lọ ambulance sílẹ̀ north, nílẹ̀ Yorùbá hospital wà ń bẹ̀ àbí òsì hospital mélòó ni ọmọ Tinubu ti gbé dìde láti jẹ́ wípé káwọn Yorùbá jẹ́ ń bẹ̀? Kò sí. Ìlú òyìnbó tá a wà yìí, àwọn wo ló lé ọ̀pọ̀lọpọ̀ wá sílùú òyìnbó? Ṣe báwọn yìí náà ni tó dẹrùn kéèyàn máa fọ ara gbá òtútù, kò dẹrùn. Ṣùgbọ́n torí wípé greediness tó wà lára wọn kò lè jẹ́ kó ṣe. Ṣẹ́rí election tó ń bọ̀ yìí, ìṣe ló dà, ó máa dàbí májíìkì lójú ayé bọ̀bọ̀ ni o. Àní nǹkan tí ayé bọ̀bọ̀ máa padà wá sọ lórí kínní ni pé wọ́n rí igi ẹ̀ ni. Kì í ṣe rígì o.
Èèyàn ò tiẹ̀ lè rígì mọ́ Tinubu lára o.
Bẹ́ẹ̀ni.
Tinubu mà gbọ́n gan.
Kò í ṣe rígì o. Ọlọ́run ló gbọ́ bàbá.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run ló gbọ́n. Tinubu kankan ò gbọ́n kankan. Àlùmọ̀kọ́rọ́ yìí ló ní. Èèyàn tó bá gbọ́n á dó nínú ilé bàbá ẹ̀, á fẹsẹ̀ tilẹ̀ gidi. Inú ilé bàbá mi wà, mo jókòó, mo fẹ̀yìntì. Ṣé ń gbọ́ mi? Àlùmọ̀kọ́rọ́ yìí ni Tinubu ní, kò ní ọgbọ́n. Ṣé ń gẹ́tì mi? Ayé bọ̀bọ̀, Olúwa dá yín sí o.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Bàbá mi tí wọ́n dó ti Yorùbá Nation, Olúwa dá yín náà sí.
Àmín.
Kò sẹ́ni tó sì sọ nínú ẹ̀yin méjèèjì.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá.
Ibì kan náà lẹ́jọ́ ń ro ibì kan náà lẹ́jọ́ ń roko sí ẹ̀kan mọ̀gbà tí oko yín máa dàgbà tẹ́ máa kórè ni.
Débi pé yóò ti àwa jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. So ẹ fi yèdè nú ẹ̀yin méjèèjì, kò sí ọ̀rọ̀ kínní. Bàbá Tinubu tẹ́ ẹ tí ayé bọ̀bọ̀ ní kò campaign London.
Wọ́n ní ẹbọ ẹ fi yèdè nú. Kò tí ì tànú ayé bọ̀bọ̀ ni.
Bàbá Tinubu tí bàbá ayé bọ̀bọ̀ tí bàbá Tinubu ní kò campaign ní London, ó campaign London sà.
Ìmọ̀lẹ̀.
Àwa táwa ń lo òyìnbó la rí, ẹ̀yin lè má rí. Wọ́n ṣe bid gidi gan tó ń polówó ẹ̀, ló ń ṣe train kínní. Ṣé kí ni wọ́n ń pè yẹn? Campaign kọ́ ni, campaign ni. Ẹ wá wo Àtíkù. Àtíkù fọkànbalẹ̀ toró mọ ibi tó fẹ́, ó fẹ́ já sí, ó mọ ibi tó fẹ́ já sí, ẹ gbàgbé ẹ̀.
Ọlọ́run ló mọ tí màá yẹn rí. Ah, ah.
Ó ti mọ ibi tó fẹ́ já sí.
Ìfọ̀kànbalẹ̀ ṣó lójú ẹ̀.
Mọ ibi tó fẹ́ já sí. Ṣé rí àwọn mistake kan wà tí bàbá Tinubu ń ṣe? Campaign lẹ́ ń ṣe, ẹ̀ nídìí ebú, ẹ̀ nídìí lágbájá orí ẹ̀ ṣe báyìí, kò lè ṣe gbá, kò lè ṣe àkókò kan mí náà. Mo fẹ́ sọ fún ayé nǹkan tí mo fẹ́ ṣe. Ìyẹn mo fẹ́ fi confuse èèyàn. Kì í ṣe wípé kí n sọ pé ẹnìkan ó lo ọdún kan, ó lo kinní kan, kinní kan ní Labour Party. Kò sí nǹkan tó kan. Àgbàlagbà ni wọ́n, ẹ máa bá wa caution wọn.
Ẹ ṣe gan, daddy. I really appreciate it.
Olúwa kó wà pẹ̀lú.
Ẹ ṣe gan sir.
Àmín.
A tún máa bá yín dá sí nígbà tí a bá tún rí nǹkan tó yẹ kí ẹbẹ tí bàbá ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun.
Ẹ sọ fún bàbá pé kí wọ́n tẹ̀ jẹ́jẹ́, kí wọ́n tẹ̀ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀ o.
Mo wà pẹ̀lú yín sà.
Ó dà sà.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ń yọ̀ o.
Ẹ ṣeun.
1993, èmi mo wà lára àwọn tó ṣe kinní fún Abíọ́lá.
Abíọ́lá.
Kò síbi tí ẹ fẹ́ sọ̀rọ̀ náyé. Ẹ wo bá a ṣe sáré tó 1993, kí ló gbẹ̀yìn ẹ̀?
Wọ́n dàrú.
Kí ló gbẹ̀yìn ẹ̀?
Ìbò yẹn dẹ̀ clean.
Kò sí nǹkan tó clean tó ní gbogbo àgbáyé.
Ah ah, ó clean.
Eléyìí tẹ́ ń bá lọ yìí ń sìn, àti ń rí sign rigging, àti ń rí sign everything. Abroad làwa wà, wà ń wò ó every time. I monitor wọn ní one by one bó ṣe move. Ṣé ń get mi?
Ẹ ṣe gan, daddy.
Bí gbogbo PVC tí gbogbo yín sọ ń sìn, ó ti wà ńlẹ̀ látọdún tó ti lọ, tí wọ́n ti ṣe everything, àwọn tó máa dìbò tí wọ́n ti ready.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun, daddy. I really appreciate it.
Ìṣe ló dàbí pé kéèyàn tẹ ìṣe ló dàbí pé kéèyàn tẹ nylon kó tẹ sí orí omi. Ṣé wọn kò mí wá ń sálẹ̀, nylon wà lókè, wọ́n ní kó máa rìn lórí ẹ̀. Tó bá yá, ṣe kọ́ ló bá ṣe dùgbùn.
Ó di gbòó nìyẹn o. Ẹ ṣeun, daddy.
Kò sí strategy kan tí bàbá Tinubu fẹ́ play. Haúsá mọ̀ ọ́ dáadáa. Bí wọ́n ṣe mọ Abíọ́lá, wọ́n ṣe mọ Abíọ́lá. Wọ́n ti study ẹ̀, wọ́n ti mọ ibi tó fẹ́ dé sí, wọ́n ti mọ ibi tó ń lọ.
Ẹ ṣe gan. Ẹ ṣe gan ni sir.
So kó ló wá kó fún lẹ́mìí fún àtàlàfíà o.
Àmín o. Ẹ ṣeun.
Àdúrà tá ń gbà ní.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun bá.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Ẹ já máa lọlé wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ àmọ́ kó tó di pé a lọ, ayé bọ̀bọ̀, kí ni nǹkan tẹ́ tún ní kẹ́ fi kún gbogbo táwọn yẹn ti mú bọ̀? A lè má gbà kọ́ mọ́.
Gbogbo tí ẹ ṣe olóòtú, gbogbo yẹn ń sọ bọ̀ látẹ̀kan náà. Ẹ bá rí pé gbogbo àwọn tó máa ń kọ̀ wọlé, wọ́n máa sọ pé yẹn ẹ Tinubu ẹ kò ní sùúrù, Tinubu kò ṣe gbà. Ṣé Tinubu nìkan ni presidential aspirant ni? Wọ́n ṣe ní kí Peter Obi kò ní sùúrù lẹ́yìn yọ.
Wọ́n rí i pé ó wà lára bàbá ju gbogbo wọn lọ.
Kí ló wà lá gbogbo ọ̀nà dúró fún campaign, bó kálukú ṣe lè ṣe campaign rẹ ni.
Náà ní gbọ́.
Bó kálukú ṣe lè ṣe campaign rẹ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ti dúró lórí pé ẹ Peter Obi ló máa wọlé, Tinubu ò lè wọlé, bíi first caller, ẹ rí i pé Yorùbá Nation ni wọ́n ètì Tinubu, so wọ́n prefer pé kí Peter Obi lọ ṣe ẹ̀rẹ̀ lẹ́yìn jà fún Yorùbá Nation. Ṣé Peter Obi ló máa gba Yorùbá Nation fún yín, àbí Àtìkù ló máa gba Yorùbá Nation fún yín, àbí Àtìkù ló máa yọ Yorùbá kúrò ní oko ẹrú? Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ wa wọn ò ní gbọ́. Ṣé wọ́n ti sọ pé Kẹ́mi ní sùúrù after olóòtú, ẹ jẹ́ ká kọ́ déètò nílẹ̀. After election, tó bá declare Tinubu, gbogbo àwọn caller tó sọ pé Tinubu ò ní wọlé, gbogbo náà máa wá kọ́ tó wá sọ pé wọ́n rig election ni. Ìbáwọn ti ń sọ nísìsiyìí pé tí Tinubu bá wọlé, pé Tinubu máa lọ sí kóòtù pé wọ́n rig election ni. Ẹ jẹ́ ká kọ́ déètò nílẹ̀. Ayébọ̀bọ̀ solo ní today is February 19.
January, January la wà.
sorry, Today is January 19. After election, February 25, tá bá declare Tinubu, ẹ máa rá àwọn call after program, wọ́n máa kọ́ yín pé wọ́n rig election fún Tinubu ni. Àwọn tó dẹ̀ máa kọ́ yín, àwọn ọlọ́tẹ̀ Yorùbá Nation ni. Ẹ ṣe, olóòtú.
Ẹ kí àwọn olólùfẹ́ ká máa gbàgbẹ́ lọ nígbà.
Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, àtẹ̀yin Yorùbá Nation tẹ́jọ́ lọ́tẹ̀ Yorùbá Nation, gbogbo yín la kí pé ẹ ṣe o, àkó ètò ní lágbára Ọlọ́run. Ẹ ìkẹ́kọ̀ọ́nù ànípẹ́ẹ́dì.
Àmín o.
Wọ́n Nàìjíríà ní Nàìjíríà ò ní dàrú lágbára Ọlọ́run. Ẹ ṣe.
Àmín.
Orúkọ tèmi náà ni Abímbọ́lá Gbajútògbò yìí mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ire o.
Kábíyèsí tó ìdíje bá fi.
Ẹ ṣe, olóòtú. Ẹ rí, èmi ò tiẹ̀ ní ọ̀rọ̀ púpọ̀ sọ Tẹ́rí the last call line, wọ́n tiẹ̀ ti bomi tútù kùtù mi lọ́kàn.
láti sọ.
Mo tún nawọ́ sí wọn, ẹ̀yin pé wọn ò gbà, wọ́n dẹ̀ máa tẹ́ ọlọ́tẹ̀lẹ̀ ọ̀kan.
Àwọn èèyàn sì Wọ́n wọ́wọ́ yín gẹ́gẹ́ wọ́n
Ẹ òun rè á nawọ́ sí wọn, wọn ò gbà, kò sí wàhálà, ẹ fọwọ́ wọnú.
Àwọn kì í bọ Aṣọ ìjà wọn ti yàtọ̀ ti lulẹ̀.
Ẹ fọwọ́ wọnú. Aṣọ ìjà ti wà.
Aṣọ ìjà wọn, àwọn ọlọ́tẹ̀.
Ẹ̀yin tẹ̀tẹ̀ṣẹ́ lọ́rùn Balenciaga àjà, kò sí wàhálà, ẹ lọ́rọ́ Louis Vuitton jà.
A lè gbọ́wọ́ bad luck.
Kò sí wàhálà, kò sí wàhálà, àwọn ò bá yín jà, àmọ́ a ò ní fọwọ́ kàn wọ́n fúnra ara wọn ni wọ́n máa ṣubú.
Àwọn lulẹ̀.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wo ètò wa, tí wọ́n dá sétò wa lénìí.
Ọ̀gá, ọ̀gá.
Ẹ wo bó ṣe jẹ́ la ṣe sọ yẹn, bó ṣe jẹ́ lọ́kàn tèmi lèmi ṣe sọ. Kì í ṣe pé bóyá à ń jà bá bí nǹkan kan. Òun rèé, ó níbi tá a tún jẹ́ ti máa lọ mú kínní, wọ́n máa rọtí fún mi. Àwọn lọ́wọ́ ìlé ni wọ́n máa rọtí fún mi.
Ok, wọ́n win ní lẹ́nìí.
Èmi mo gbé wíìnì fún wọn.
Ok.
Bàbá tó kọ̀ mo gbé fún wọn ni.
Irọ́, wọ́n win ní abẹ́ gbé fún wọn.
Ṣùgbọ́n lóòtú ẹ̀ kankan tó dágbére tán.
Èmi rígì ẹlẹ́ṣọ̀ fún wọn.
Ká má jà gbàgbé o, ká má gbàgbé bàbá tí wọ́n kọ̀ tán nísì, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀pẹ́ pé Tinubu ó kọ̀yìn sílé, ó kọjú sáwúsá.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ Yorùbá mélòó àbí Yorùbá nation mélòó ló support Tinubu tẹ̀lé ló kọ̀yìn sílé?
Bẹ́ẹ̀ni tó fi kọ̀yìn sílé nìyẹn.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ̀yin Yorùbá
Ìyẹn dọjọ́ mi, ìyẹn dọjọ́ mi ọjọ́ rí.
Ok, mo ọ̀rọ̀ lẹ́yìn
Ẹ jẹ́ kí mi
Àwọn ọlọ́tẹ̀ nìyẹn náà.
Kò sí wàhálà.
Èyí tí mo fẹ́ gbọ́ lẹ́yìn.
Ẹjọ́ yín kọ́, February fẹ́ẹ̀ dé tán, ẹlòmíì ò máa fún akáṣífù funfun báyìí ni.
Ẹ ti mú déètì Déètì tí ti lulẹ̀, fi déètì tàwa sílẹ̀.
Yóò mọ̀. Ẹ mo ní February fẹ́ẹ̀ dé tán.
Kò kẹ́yìn, wọ́n Nàìjíríà la wá.
December ti wá ti yẹ.
Ó yẹ.
Àwa gbà.
Ó ti yẹ.
February ti yín, February Àkọsẹ́ kò sí pé kò sí kankan mbẹ, kò sáwo nínú ọwọ́ ẹ̀pọ̀ ẹ̀pà kọ̀ọ̀kan.
Ọ̀sẹ̀ tí yóò mọ̀ yẹn náà ó.
Breaking news, breaking news ní fẹ́ èmi ò mẹ́pọ̀ ti yẹ.
Breaking news fún yín, ẹjọ́ yìí kọ́ òun lẹ́jẹ̀ sí kàlẹ́ndà, lẹ́jẹ̀ sí kàlẹ́ndà kọjá bó ṣe yẹ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn fans wa pátápátá, àdúpẹ́ lọ́wọ́ yín o.
Àdúpẹ́.
Ọpẹ́ pàtàkì, lágbára Ọlọ́run, ànífà ìsàn ló gbà.
Àmín.
Lágbára Elédùmarè, election tó ń bọ̀ yìí, lágbára Ọlọ́run, gbogbo wa la máa péjú pésẹ̀.
Àmín.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tágbára ẹ̀ ò bá gbà.